Worship you, we adore you on high. Glory be to you in the name of Jesus.
Amen.
Thank you for your love and your mercies that faileth not. Father, Lord, thank you for being there for us. Glory be to you in Jesus' name. We thank you for this program that we want to start now. Father, we pray that you start with us in Jesus' name. Holy Spirit, we want to see you.
Amen.
Let us see you in the name of Jesus Christ.
Amen.
Father, we don't want to see any man, but we want to see you. Speak to our mommy to us in the name of Jesus Christ.
Amen.
Every prayer point that will be raised here today, Father Lord, answer them by fire in the name of Jesus Christ.
Amen.
Let your name be glorified in the mighty name of Jesus. I cover everybody that will be here with the blood of Jesus.
Amen.
I pray that you answer all our prayers in the mighty name of Jesus Christ.
Amen.
Thank you, Lord. And we pray in Jesus' name.
Thank you, Lord.
Amen.
Amen. Amen. Amen. Amen. In Jesus' name. Fire.
Amen. Amen.
God bless you, ma. Ma anointing in Jesus' name.
Amen. Amen. Thank you, Lord.
Praise the living Jesus.
Hallelujah.
Gbogbo àkó akúsìmí òní, àdẹ́ṣe ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ láyé lórúkọ Jésù.
Amen.
Àtà ti wà ní new week, Ọlọ́run á ṣiṣẹ́ ìyanu nínú ìdílé kọ̀ọ̀kan in the name of Jesus Christ.
Amen.
Ògo Ọlọ́run, ìwà láàyè Ọlọ́run á fara nínú ayé wa in the name of Jesus Christ.
Amen.
Bàbá, bàbá, bàbá o bàbá, ẹ ṣé o bàbá, ẹ ṣé o bàbá, àwa dúpẹ́ o bàbá lórí ayé wa o bàbá, ẹ ṣé o bàbá, ẹ ṣé o bàbá, àwa dúpẹ́ o bàbá, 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 bàbá o bàbá, ẹ ṣé o bàbá, ẹ ṣé o bàbá, àwa dúpẹ́ o bàbá lórí ilé wa o bàbá, ẹ ṣé o bàbá, ẹ ṣé o bàbá, àwa dúpẹ́ o bàbá. His name is higher above all the name. His name is Jesus. His name is Lord. His name is higher above all the name. His name is Jesus. His name is Lord. His name is higher above all the name. His name is Jesus. His name is Lord. His name is higher above all the name. His name is Jesus. His name is Lord. Is Lord. Is Lord. Amen. He has risen from the dead. He is Lord. Every nation bow, every tongue confess that Jesus Christ is the Lord, is Lord, is Lord, is Lord. Amen. He has risen from the dead. He is Lord. Every nation bow, every tongue confess that Jesus Christ is the Lord.
Ta ló lágbára o? Jésù ló lágbára àtògo nínú ayé wa o. Jésù ló lágbára, ọba títí láé. Ta ló ní ìṣẹ́gun o? Jésù ló ní ìṣẹ́gun àtògo nínú ayé wa o. Jésù ló ní ìṣẹ́gun, ọba títí láéláé. Ta ló lágbára o? Jésù ló lágbára àtògo lórí òkè yìí o. Jésù ló lágbára, ọba títí láéláé. Covenant keeping God, there is no one like you. Alpha Omega, Jehovah, there is no one like you. Hallelujah. Covenant keeping God, there is no one like you. Alpha Omega, Jehovah, there is no one like you. Covenant keeping God, there is no one like you. Alpha Omega, Jehovah, there is no one like you. Come down, O Lord, and manifest your power. Come down, O Lord, and manifest your power. Come down, Jesus, and manifest your power. Come down, O Lord, and manifest your power. Sọ̀kalẹ̀ Olúwa, kó wá fagbára rẹ̀ hàn. Sọ̀kalẹ̀ Olúwa, kó wá fagbára rẹ̀ hàn. Ẹ jẹ́ á pọ̀wọ́ Ọlọ́run yẹn sọ̀kalẹ̀. Bí Ọlọ́run ṣe sọ̀kalẹ̀ sáàrin wa, ta ni kò sọ̀kalẹ̀, ó ti sọ̀kalẹ̀ sáàrin wa, ṣùgbọ́n ẹ jẹ́ á lọ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yẹn. Ẹ jẹ́ á lọ yìn ẹni tó yẹ láti yìn, ẹni tó yẹ láti gbéga, ẹni tó yẹ láti fìyìn fún. Olúwa, yìn ọ́ lógo pé tí fún wa rí Sunday mìíràn. Tọmọtọmọ, tilétilé wa, ẹ jẹ́ á bẹ̀rẹ̀ sí máa gbéga. Òun nìkan ló yẹ láti yìn, òun nìkan ló yẹ láti gbéga. Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ sí máa fìyìn fún ẹni tó yẹ tíyìn yẹ fún. Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ sí máa fi ògo fún ẹni tó yẹ láti fi ògo fún. Jẹ́ ká bẹ̀rẹ̀ sí máa yìn torí pé òun ló yẹ láti gbéga. Ó yá, àdúrà pẹ̀lú orúkọ Jésù. Ní orúkọ Jésù, ayérayé Ọlọ́run májẹ̀mú, àyìn, agbẹ́yìnga, àfìyìn forúkọ yín torí pé ẹ̀yin ni Ọlọ́run. Agbẹ́yìnga pé láti jẹjọ àtàwa àtọmọ wa àti ilé wa àtẹbí wa, ẹ jẹ́ á tún wà láàyè níwájú yín. Ẹ jẹ́ kí ẹnikẹ́ni nínú wa kó dẹni àwátì. A fìyìn àtọpẹ́ fún yín pé ibi pàjáwìrì, ìdààmú, ẹ jẹ́ ó dé bá wa, ẹ jẹ́ ó dé bá ilé wa, ẹ jẹ́ ó dé bá ọmọ wa. Kì í ṣe mímọ̀ ṣe wa, àánú la rí gbà. Ṣe mímọ̀ ṣe wa, oore ọ̀fẹ́ la rí gbà. Agbẹ́yìnga fún oore ọ̀fẹ́ ńlá yìí, títóbi náà àwọn ọ̀run, ó ṣeun. A yìn fún àánú àti oore ọ̀fẹ́ yín. Ẹ dáàbò bò wá, agbọ́ wa, ọwọ́ wa ṣe é gbé, ẹsẹ̀ wa ṣe é gbé. A wà láàyè, orí wa ò dàrú. Gbogbo ọ̀nà tọ́ta fẹ́ gbà lórí ayé wa, ẹ̀ ń dáná sun, ẹni ń tọ̀ mọ́lẹ̀ síbi tó kùkùn bá sí nínú ayé wa. Títóbi náà àwọn ọ̀run, ó ṣe. Olúwa ẹ gbọ́ ọpẹ́ wa, Olúwa ẹ gbà yín wa, Olúwa ẹ gbọ́ ọpẹ́ wa, Olúwa ẹ gbà yín wa, Olúwa ẹ gbọ́ ọpẹ́ wa, Olúwa ẹ gbà yín wa. Ọ̀run ò, a yìn, agbẹ́yìnga, àfìyìn forúkọ yín, títóbi nínú àwọn ọ̀run, ó ṣeun. Mọ́mí, ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Daddy, ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Kì í ṣe ìwà láàyè wa, kì í ṣe agbára wa, oore ọ̀fẹ́ la rí gbà. Ẹ jẹ́ á yìn torí pé òun ló yẹ láti yìn, òun ló yẹ láti gbéga. Ọba tá à ń tọ̀ wá lórí òkè, tó dé ń di rírí fún wa, tó ń jà fún wa, tó ń ṣẹ́gun fún wa, tó ń gbé wa ró, tó ń dùn wá nínú, tó ń mú ìbànújẹ́ kúrò, tó ń sọ ìbànújẹ́ wa dayọ̀. Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ sí máa yìn ín. Ọlọ́run májẹ̀mú, ó ṣe o. Ẹ̀já dèrò hospital àdẹ́rẹ́ ìbànújẹ́, ẹkún àsùnrìn, ẹ̀jẹ̀ ó jẹ́ tiwa, ẹ̀jẹ̀ ó jẹ́ tàmọ́ wa, ẹ̀jẹ̀ ó jẹ́ tilé wa. Agbẹ́yìnga, àfihàn forúkọ yín, àfihàn fún ọba tó mọ ìpìlẹ̀ wa, àfihàn fún Ọba tó mọ ìpìlẹ̀ wa, Alpha Omega, ẹ̀yin lọ́pẹ́ yẹ ò bàbá ológo dídán. Mo fi yìn fún, mo fi yìn fún ọba tó mọ ìpìlẹ̀ wa o. Mo fi yìn fún ọba tó mọ ìpìlẹ̀ wa. Alpha Omega, ẹ̀yin lọ́pẹ́ yẹ ò bàbá ológo dídán. Mo fi yìn fún. Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run wa o? Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run wa? Ta ló dàbí Ọlọ́run wa tó ṣèlérí tó mú lérí iṣẹ́ o? Ta ló dàbí o? Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run wa o? Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run wa o? Ta ló dàbí Ọlọ́run wa tó ṣèlérí tó mú lérí iṣẹ́? Ẹ bá mi gbé Jésù yìí ga, ọba ńlá, ọba tó ga o. Ẹ bá mi gbé Jésù yìí ga, Èdùmàrè, ọba tó ga o. Ẹ bá mi gbé Jésù yìí ga, ọba ńlá, ọba tó ga o. Ẹ bá mi gbé Jésù yìí ga, Èdùmàrè, ọba tó ga. Ọba tó lé ikú wọn gbọ́, Èdùmàrè, ọba tó ga o. Ọba tó lé àrùn wọlé o, Èdùmàrè, ọba tó ga. Amen. Olúwa gbọ́ ọpẹ́ wa, a mọ rírì rẹ, a mọ títóbi rẹ, a mọ agbára rẹ, a mọ ìwà láàyè rẹ. Bí kò ṣe ẹ̀yin Ọlọ́run, kí ni kí sẹ́lù wa kó máa wí? Gbogbo ibi tọ́ta ti rò pé kò sí ọ̀nà, ẹ̀yin Ọlọ́run ti lànà, ẹ ti fòpin sí ìbànújẹ́ wa. Ọlọ́run tó ń jẹ́ èmi ni má ṣe bẹ̀. Olúwa ẹ gbọ́ ọpẹ́ wa, Olúwa ẹ gbà yín wa, Olúwa ẹ gbọ́ ọpẹ́ wa, Olúwa ẹ gbà yín wa. Ògo ní forúkọ yín. Jésù Kristi Olúwa wa. Amen. Ẹ yá lọ síwájú Ọlọ́run. Olúwa, mo wá yín wá fún ọ̀sẹ̀ tuntun. Gbogbo ẹ̀ṣẹ̀ tó ní jẹ́ n rí yín, Olúwa ẹ dáríjì mí. Ẹ̀mí mọ́, mo wá yín wá fún ọ̀sẹ̀ tuntun. Gbogbo ẹ̀ṣẹ̀ tó ní jẹ́ n rí yín, Olúwa ẹ dáríjì mí nínú ayé mi, nínú ayé àwọn ẹbí mi, nínú ọ̀rọ̀, nínú èrò, nínú ìṣe ni. Olúwa ẹ dáríjì, wẹ̀ mí tọkàntara. Ó yẹ ẹja gbà àtẹjá sọ di àdúrà ní orúkọ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú, mo wá yín wá o nínú ọ̀sẹ̀ tuntun. Olúwa ẹ jẹ́ n rí yín nínú ọ̀sẹ̀ tuntun yìí. Ẹ̀yin ni mo wá wá. Gbogbo ẹ̀ṣẹ̀ tó ní jẹ́ n rí yín nínú ayé mi, nínú ayé àmọ́ mi, nínú ilé mi, Olúwa ẹ dáríjì. Gbogbo ìwà tó ní jẹ́ n rí nínú ọ̀sẹ̀ tuntun, Olúwa ẹ dáríjì mí. Gbogbo àwọn ìwà mi, ẹ̀ṣẹ̀ mi, àwọn ọmọ mi ní èrò ọkàn wa ní ìṣe wa ní tó ní já rí lọ́sẹ̀ nínú ẹbí mi, Olúwa ẹ dáríjì. Gbogbo ẹ̀ṣẹ̀ tó lè wà nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa tó ní já rí lọ́sẹ̀, Olúwa ẹ dáríjì wa. Wá tọkàntara, sọ wá di mímọ́, sọ wá di mímọ́, sọ wá di mímọ́, sọ wá di mímọ́, sọ wá di mímọ́. Ẹ̀jẹ̀ Jésù kó máa ṣàn nínú ayé wa, nínú ilé wa, lójú oorun wa, lójú àlá wa, in the name of Jesus Christ. Jésù Kristi Olúwa wa. Amen. Ẹ já kó gbàdúrà yìí. Gbogbo ẹ̀yin ẹ̀mí ẹlòmíràn tó bá ti bọ́ sínú àdúrà, ó ràn níkùn o. Ìgbà tó bá ti bọ́ sínú àdúrà báyìí, ìgbà lórí ẹ̀ máa wá Sátánì ni. Ẹ já sọ fún Ọlọ́run, gbogbo ẹ̀yin ẹ̀mí tẹ́ máa ń fa oorun ní àkókò tó yẹ kí n gba ire, gbogbo ẹ̀yin ẹ̀mí oorun ní àkókò tó yẹ kí n gbẹ̀tọ́ mi, lákòókò tó yẹ kí ogun kọ kí ayé mi kí n gba ire mi, gbogbo ẹ̀yin ẹ̀mí tẹ́ ń fa oorun sínú ayé mi. Lòmíràn sọ fún pé bóun ṣe ń sùn nínú àdúrà ló máa lóun lálàá, nínú àdúrà ló ń ríran, torí pé ó ń sùn lákòókò tó yẹ kó sùn. Gbogbo ẹ̀mí oorun, ẹ̀mí ò gbé nínú ayé mi láàrin prayer yìí, ẹ gbọ́rọ̀ Olúwa, mú fẹ́ tún ti gbòǹgbò tí gbòǹgbò bẹ́ẹ̀ ṣe ń fà tó yẹ gbiná sọnù. Agbára Ọlọ́run alààyè láti gbáre wọnú ayé mi, agbára Ọlọ́run alààyè láti gbẹ̀tọ́ mi wọnú ayé mi, agbára Ọlọ́run alààyè tí èṣù kì í jẹ lérè, ó yá wọnú ayé mi, wọnú ayé àmọ́ mi, ó yá ẹja sọ di àdúrà ní orúkọ Jésù. Ní agbára ẹ̀jẹ̀ Jésù, ẹ̀mí mímọ́, ẹ gbọ́rọ̀ Olúwa. Gbogbo ẹ̀yin ẹ̀mí ìrẹ̀wẹ̀sì, gbogbo ẹ̀mí oorun, gbogbo ẹ̀mí ògbé, gbogbo ẹ̀mí aṣákọ̀ọ̀kàn, gbogbo ẹ̀mí àwáwí níwájú Ọlọ́run nínú àkókò àdúrà yìí, nínú ayé mi, nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa, ẹ gbọ́rọ̀ Olúwa, ẹ kó ẹrù yóò yẹ jáde. Akọ ìpàyà yóò pẹ́yìn àlejò, ẹ fi bẹ̀rẹ̀ sọ́jà mi kọ́lọ́fín àlejò lẹ́jẹ́. Gbogbo ẹ̀yin ẹ̀mí oorun, ẹ̀mí ògbé, ó yẹ kó ẹrù yẹ jáde nínú àgbẹ̀ ẹnìkọ̀ọ̀kan wa, jáde, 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 jáde. Ẹ ṣe jáde, ó yẹ gbiná, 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 ó yẹ gbiná. Màkàóríkà síríkà oríkà síríkà ṣèmà. Gbogbo ẹ̀mí tí máa ń jẹ́ kéèyàn sùn tó yẹ pé àkókò àdúrà ló máa ń kó lọ, oorun tó máa ń kó ní àkókò àdúrà.
O ò lè bá mi rìn àjò ayé mi mọ́, o ò lè bá ẹnikẹ́ni rìn àjò ayé wa mọ́. Mo fà á tún ti gbòǹgbò tí gbòǹgbò, ó yẹ máa fà tó bẹ́ẹ̀ ṣe ń fà tó yẹ gbiná sọnù. Mo béèrè fún agbára okun àtagbára tí ń gbàgbà yọrí àdúrà. Olúwa gbé wọ̀ mí, ẹ béèrè. Okun àtagbára tí màá fi gbàgbà yọrí àdúrà lọ́lọ́bà, tí màá fi gbẹrẹ, tí màá fi gbẹ̀tọ́ mi, ó yẹ wọnú ayé mi lọ. Okun àtagbára tí ń gbàdúrà, tí ń rí èsì àdúrà, Olúwa gbé wọ̀ mí. Olúwa wọ̀ mí ní agbára ọ̀run, ó yẹ béèrè. Olúwa dáná agbára, iná agbára tí ń gbàdúrà, tí ń rí èsì àdúrà, Olúwa dá sínú ayé mi. Iná agbára tí ń béèrè, tí ń rí gbà, Olúwa dá sínú ayé mi. Iná agbára tí ń wá síbi àdúrà tó dé rí èsì àdúrà lẹ́sẹ̀kẹsẹ̀, Olúwa dáná agbára náà sínú ayé mi. Dá sínú ayé àwọn ọmọ ọmọ ọkọ máa ya mọ́ ni, ó yẹ béèrè fún iná agbára yẹn. Iná agbára, iná agbára tí ń béèrè, tí ń rí gbà lẹ́sẹ̀kẹsẹ̀, Olúwa dá sínú ayé mi, dá sínú ayé àmọ́ mi, dá sínú ayé ẹnìkankan wà. Iná agbára Ọlọ́run là, ó yá máa jò, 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 ó yá máa jò. Jésù Kristi Olúwa wa, amen. Ẹ jẹ́ á béèrè fún iná agbára láti rìn ọ̀sẹ̀ yìí kọjá, iná agbára láti rìn àyìnrìnyè nínú ọ̀sẹ̀ yìí tọmọtọmọ, iná agbára tí kì í ṣe kòǹgẹ́ ibi tí kì í ṣe kòǹgẹ́, Olúwa dá sínú ayé mi lọ́sẹ̀ yìí. Iná agbára tí kì í ṣe kòǹgẹ́ ibi tí kì í ṣe kòǹgẹ́, Olúwa dá sínú ayé mi. Olúwa dá sínú ayé àmọ́ mi, Olúwa dá sínú ilé mi. Iná àṣàtagbára tí gbogbo iṣẹ́ ibi tí Sátánì lè fẹ́ rán lọ́sẹ̀ yìí tó ní délé mi, tó ní délé àmọ́ mi, tó ní délé ilé mi, tí bí ò ní ṣẹlẹ̀ sí mi, tí mi ò ní rí bí. Iná agbára tí ń dá mi padà sọ́dọ̀ níbi tí ń dá ìsàsí padà sọ́dọ̀ nísàsí, ó yẹ sọ̀kalẹ̀ sínú ayé mi, ó yẹ máa jò ní 24/7, ó yẹ já sọ́ di àdúrà ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù ayérayé Ọlọ́run máa jẹ́ iná agbára, iná agbára, iná agbára látòrí tẹ̀ wá tí ń dá ọ padà sọ́dọ̀ ológun, tí ń dá ìsàsí padà sọ́dọ̀ lọ́sàsí. Iná agbára tèmi àti ọmọ mi àti ilé mi tá à ní fi ṣe kòǹgẹ́ bí nínú ọ̀sẹ̀ yìí, tí bí ò ní ṣe kòǹgẹ́ wa, tá à ní ṣe kòǹgẹ́ bí, tí bí ò ní fi ṣe kòǹgẹ́ wa, Olúwa dáná agbára náà sínú ayé mi. Olúwa dá sínú ayé mi, dá sínú ayé ọmọ mi, dá sínú ayé ọmọ ọkọ ọmọ ya mọ́. Olúwa rọ̀jò iná agbára sáàrin wa. Iná agbára ó lè jó máa jò ní 24/7 nínú àgọ́ ẹnìkọ̀ọ̀kan wa, nínú ilé ẹnìkọ̀ọ̀kan wa. Iná agbára tá à ní gba lẹ́tà ìbànújẹ́, tá à ní kọ lẹ́tà ìbànújẹ́ sílẹ̀. Iná agbára tí bí ò ní ṣẹlẹ̀ sí wa, Olúwa dá sínú ayé wa, Olúwa dá sínú ayé wa, Olúwa dá sínú ayé wa. Olúwa rọ̀jò iná agbára sínú ayé wa. Màkàórí kàtí nítorí kàṣímà ìsírí kàórí kàtí nítorí kàṣímà màkàórí kàtí nítorí. Iná agbára tá a máa fi rìn ọ̀sẹ̀ ní àárín yè, iná agbára táwa ọmọ wa tá máa fi rìn àjò ní àárín ọ̀sẹ̀ tuntun ní àárín yìí, àtàwọn ọmọ wa tó wà níbí àtàwọn tó wà lọ́nà jíjìn. Iná agbára tá ní fi gba lẹ́tà ọ̀fọ̀, tá ní fi kọ lẹ́tà ọ̀fọ̀ sílé tí bí ò ní ṣẹlẹ̀ sí wa. Iná agbára tí kì í dìbò láìsàn, màkà oríkà tí ó ń torí kà ṣímà. Iná agbára tí orí wa ní gbàbọ̀dẹ̀, tí ṣẹ̀dá wa àtàwọn ọmọ wa ní gbàbọ̀dẹ̀, Olúwa dáná agbára náà sínú ayé wa. Olúwa dá sínú ayé wa, Olúwa dá sínú ayé wa, Olúwa dá sínú ayé mi, Olúwa dá sínú ayé àwọn ọmọ mi, Olúwa dá sínú ayé ọmọ ọkọ ọmọ ìyá ọmọ mi àtàwọn ọmọ mi tó wà níbí, tó wà lọ́nà jíjìn rere. Iná agbára má fọ́ ọkọ̀ ọmọ mi ní ṣe, ẹ gbàdúrà yẹn. Iná agbára má fọ́ ọkọ̀ ọmọ mi ní ṣe, Olúwa dá sínú ayé mi àtàwọn ọmọ mi. Iná agbára tí kì í mọ́fọ́, iná agbára tí kì í ṣàṣe dànù, iná agbára tó kì í fi ẹ̀tọ́ ẹ̀dó, Olúwa dá sínú ayé mi, dá sínú ayé ọmọ mi, dá sínú ayé ọmọ ọkọ ọmọ ìyá ọmọ. Olúwa rọ̀jò iná agbára sínú ayé wa, Olúwa rọ̀jò iná agbára sínú ayé wa. Iná agbára láti borí ọ̀tá lójú olójàlá, Olúwa dá sínú wa. Ẹ béèrè fún iná agbára yẹn. Màkàórí kàṣíntòrí kàṣímà ìsíríkà orí kàṣíríkà orí kàṣíntòrí kàṣímà. Olúwa, nínú ọ̀sẹ̀ tuntun, ẹ sọ fún ọlọ́ iná agbára tẹ̀mí àtàwọn ọmọ àti ilé mi tá máa fi rìn àjò ọ̀sẹ̀ tuntun yìí, tá máa fi rìn láàrin yìí, tá à ní fẹsẹ̀ kọ, táyé ò ní rí wa mú, tá à ní kábàámọ̀, táyé ò ní fọ́kọ tó lẹ́, táyé ò ní rí wa mú. Olúwa dáná agbára náà sínú ayé wa. Olúwa dá sínú wa, Olúwa dá sínú wa, Olúwa dá sínú wa, Olúwa dá sínú wa, Olúwa dá sínú wa. Iná àṣà àtàgbà Ọlọ́run là, Olúwa dá sínú ayé wa, dá sínú ayé mi, dá sínú ayé àmọ́ mi, dá sínú ayé ọmọ ọkọ máa ya mọ́ mi. Olúwa dá sínú ayé àwọn ọmọ. Olúwa dáná agbára jẹ́ kó máa jò nínú ayé wa lójú lójàlá, nínú ìwọlé, nínú ìjáde ni, kí ọ̀tá kó má ṣe fọkàn ire wa. Ẹ gbàdúrà yẹn. Iná agbára tọ́tọ́ lè fọkàn ayọ̀ mi, tọ́tọ́ lè dá mi dúró láti ṣe rere lọ́sẹ̀ yìí, tọ́tọ́ lè di ayọ̀ mi lọ́wọ́ nínú ọ̀sẹ̀ yìí, Olúwa dáná agbára náà sínú ayé mi. Màkàóríkà síta esiri kaorika makorika shima mikaorika suntorika shima kaorika suntorika shima kaorika zima. Jésù Kristi Olúwa wa, Amen. Ẹ jẹ́ á ti béèrè fún náà agbára yẹn. Olúwa dáná agbára tó yẹ pé gbogbo iṣẹ́ tọ́ta lè ṣe lọ́sẹ̀ yìí tó ní lè jíṣẹ́ fún mi. Iná agbára tó yẹ pé gbogbo tọ́lọ́run dá pátá tó ní gbàbọ̀dè tì mí. Iná agbára tó ń gbogbo tọ́lọ́run dá tó ní jíṣẹ́ ibi fún mi. Iná agbára tó yẹ pé gbogbo tọ́ta dá pé tọ́ta dé tọ́lọ́run dá tó ní jíṣẹ́ ibi fún mi, tó ní gbàbọ̀dè tì mí. Olúwa dáná agbára náà sínú ayé mi àti àtàmọ́ mi. Olúwa dá sínú ayé wa. Bá ṣe ń gbàdúrà yẹn, à ń dojúkọ agbára tó fẹ́ dojúkọ ayé wa, à ń dojúkọ gbọ́ ọfà tó lè fẹ́ rán sínú ayé wa lọ́sẹ̀ yìí. Olúwa, iná agbára tí iná agbára Ọlọ́run àlàyé tí gbogbo tọ́lọ́run dá tó ní fi gbàbọ̀dè tiwa. Gbogbo tọ́lọ́run dá, oúnjẹ ni, omi ni, ẹlòmíràn omi náà, oúnjẹ náà máa rán sí, omi ni, odò, òjò ni, odò ni, afẹ́fẹ́ ni, òòrùn ni, àárọ̀ ni, ọ̀sán ni, mọ́tò ni, gbogbo irinṣẹ́ mọ́tò ni, gbogbo ohun tọ́lọ́run dá pátá, agbára tó yẹ pé kò sí ìtọ́rán níṣẹ́ tó lè máa ráyè tó máa fi jíṣẹ́ ibi fún mi, tẹ́mi orí mi àtàwọn mi ò ní fi gbàbọ̀dé, tí bí ò ní ṣẹlẹ̀ sí mi. Olúwa dáná agbára náà sínú ayé wa. Tẹ́gbọ́n ohunkóhun tí Ọlọ́run dá, èèyàn ní, ọkùnrin ní, gbogbo iṣẹ́ tí Ọlọ́run dá, gbogbo oríṣi Ọlọ́run pátá, iná agbára tó yẹ pé kò sí ìtọ́rán níṣẹ́ nínú wọn tó máa lè ríṣẹ́ jẹ́ fún mi àtẹ̀mí àtàwọn mi. Olúwa dáná agbára náà sínú ayé wa. Olúwa dá sínú ayé wa. Olúwa dá sínú ayé wa. Ẹlòmíràn máa ní kó ló bá sọ̀rọ̀, ọ̀rọ̀ náà máa fẹ́ fi mú. Ṣùgbọ́n nígbà tí agbára Ọlọ́run bá ti wà nínú ayé wa, ẹni tó ní kó rán tó rán pé kó lọ fọ̀rọ̀ mú wa, tó bá máa dé ọ̀dọ̀ wa, kò ní lè sọ̀rọ̀ mọ́. Ọlọ́run máa pa lẹ́nu mọ́, torí pé ó máa rí iná tó jiná lọ. Ẹlòmíràn ọfà náà máa ní kó lọ ta, nígbà tó bá dé ibi tó máa ta fà tó rí bẹ́ẹ̀ pé iná tó ó mọ̀ pé tóun bá ta fà yẹn, ó máa padà léhun lórí lẹ́sẹ̀kẹsẹ̀, ó máa padà lọ jíṣẹ́ tó rán. Màkàórí kẹsìntà kórìkẹ ṣímà, kàórí kẹsìntà kórìkẹ ṣímà. Ó lè jẹ́ ìmọ̀ mìíràn náà máa rán ẹlòmíràn pé kó lọ jíṣẹ́ fẹ́yàn lójú oorun, nígbà tó bá dé tó rí iná, á padà bí tó ti ń bọ̀. Kò sóhun tá lè fi borí ayé bí kò ṣe agbára Ọlọ́run. Olúwa dáná agbára sínú ayé màtẹ́màtà ọmọ mi àtọkọ máa yá mọ́. Ẹjọ́ ẹ máa gbàdúrà, mo ṣe máa ń sọ fún yín, àtẹ́màtà ọmọ mi àtọkọ máa ta yá mọ́ ọmọ ọmọ ní iná agbára, iná àṣà àtàgbára tí gbogbo ohun tọ́lọ́run dá pátá tó ní lè fi jíṣẹ́ ibi fún mi lọ́sẹ̀ tuntun yìí. Olúwa dáná agbára náà sínú ayé wa. Olúwa dá sínú ayé mi. Olúwa dá sínú ayé àmọ́ mi. Ó yẹ ẹjẹ́ gbàdúrà yẹn ní orúkọ Jésù. Ní agbára ẹ̀jẹ̀ Jésù, ayérayé Ọlọ́run májẹ̀mú, béèrè ní wákàtí, iná àṣà àtàgbára, iná agbára, iná agbára, iná agbára, iná agbára. Olúwa dá sínú ayé mi àtẹ̀mí àtàwọn ọmọ mi àtọkọ máa yá mọ́ àwọn tó wà nítòsí, tó wà lọ́nà jíjìn rere, tó bẹ́ẹ̀ gẹ́ tí gbogbo ohun tó lọ́n dá pátá tó ní fi gbàbọ̀dé tiwa lọ́sẹ̀ tuntun yìí, tí gbogbo ohun tó lọ́n dá pátá tó ní fi jíṣẹ́ ibi fún wa nínú ọ̀sẹ̀ tuntun yìí, gbogbo ohun tó lọ́n dá pátá tó ní fi jíṣẹ́ ibi fún wa, tá ní ṣe kòǹgẹ́ bí tí bí ò ní ṣe kòǹgẹ́ wa, tá ní lásẹ̀ǹtì ara, tá ní lásẹ̀ǹtì ẹ̀mí, gbogbo tá ní lásẹ̀ǹtì ẹ̀mí. Olúwa, iná agbára láti borí gbogbo ohun tó ń Sátánì fẹ́ plan nínú ọ̀sẹ̀ yìí, iná agbára láti tẹ̀ ọ́ mọ́lẹ̀, iná agbára láti sọ wọn dáláìlágbára nínú ayé wa. Olúwa dá sínú ayé wa. Iná àṣà àtàgbára tí ń dá ọ padà sọ́dọ̀ ológun, tí ń dá ọfà padà sọ́dọ̀ ọlọ́fà, iná àṣà àtàgbára tá máa fi ta kéèké, tá máa fi tẹ ìjà tá kéèké mọ́lẹ̀, tó ò ní sí agbára kágbára tó máa lè ṣiṣẹ́ ibi nínú ayé wa. Olúwa dáná agbára náà sínú ayé wa. Olúwa dá sínú ayé mi. Olúwa dá sínú ayé àmọ́ mi. Iná àṣà àtàgbára tí ìfúnjẹ ọ̀tá tó ò ní lè wọnú ẹnu wa, tó ní lè wọnú ayé wa, tá à ní jẹ, tá à ní lè jẹ lójó olójàlá, tá à ní jẹ pọ́ìsì lójó olójàlá. Iná agbára yẹn, Olúwa dá sínú ayé mi àti màtàmọ́ àti ayé ẹnìkankan wa. Iná agbára tó yẹ pé kòtò tọ́ta lè wà lọ́sẹ̀ yìí níwájú wa, níwájú ọmọ ọkọ máa ya ọmọ tá à ní fi jìn sí. Olúwa, iná àṣà àtàgbára yìí tó máa yọ wá kúrò nínú òfin ayé, Olúwa dá sínú ayé màtá ọmọ mi àti ilé mi àti inú ayé ẹnìkankan wa. Iná agbára tó máa yá nínú òfin ayé nínú ọ̀sẹ̀ tuntun yìí, Olúwa dá sínú ayé wa. Olúwa dá sínú ayé àmọ́ wa. Ògo ní forúkọ yín. Ògo ní forúkọ yín. Ẹ jẹ́ á máa béèrè fún ẹ̀jẹ̀ ààbò. Olúwa máa túlé wa lórí. Ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ béèrè yẹn. Ẹ̀jẹ̀ Jésù tó nípọn bí àpáta, Olúwa ẹ tú lé mi lórí àtẹ̀mí àtàmọ́ mi. Ẹ̀jẹ̀ ààbò, ẹ̀jẹ̀ ààbò tí kì í ṣe kòǹgẹ́bi, Ẹ̀jẹ̀ ààbò tí bí kì í ṣe kòńgẹ́, ẹ̀jẹ̀ ààbò tí mi ò ní rìn àrìn fẹsẹ̀ sí tọmọtọmọ tilétilé mi nínú ọ̀sẹ̀ yìí. Ẹ̀jẹ̀ ààbò tí bí bá ń lọ níwájú tá ní bá, tí bí ń bọ̀ lẹ́yìn tó ní bá wa. Ẹ̀jẹ̀ ààbò tá ní l'accident ara, tá ní fi l'accident ẹ̀mí, tá ní l'accident ohun tá ní, ohun tá fowó wa rà nínú ilé wa tó àfi ní l'accident ẹ̀ tó ní fi ṣikú pa wá. Olúwa dá díẹ̀ tí ẹ̀jẹ̀ yẹn sínú ayé wa. Ẹ̀jẹ̀ ààbò wa, ẹ̀jẹ̀ ààbò, ẹ̀jẹ̀ ààbò tí ọmọ mi àtọkọ tayọ ọmọ kọ máa ya ọmọ tá ní fi ṣe kòǹgẹ́ bí, Olúwa túlé wa lórí. Ẹ gbàdúrà yẹn o. Ó ní tó ń bá rí ẹ̀jẹ̀ yẹn, ibi aré wa sá, accident aré wa sá, ikú aré wa sá, ìdààmú aré wa sá. Olúwa tú ẹ̀jẹ̀ yẹn sínú ayé wa. Bí Ọlọ́run ṣe fi ẹ̀jẹ̀ yẹn tó fi ra ọmọ Ísírẹ́lì padà, àwa ní Ísírẹ́lì àkókò yìí, nínú ọ̀sẹ̀ tuntun yìí, ẹ̀jẹ̀ ààbò rẹ̀ jẹ́ kó máa ṣàn nínú ayé mi àti ilé mi. Jésù Kristi Olúwa wa. Amen, amen, amen. In Jesus' name. Bọ́lá ṣe ń bẹ tẹ́mi ẹ̀ ń bẹ nínú ọ̀sẹ̀ tuntun, ibi ó kéré ó tóbi kò ní yẹ ọ̀dẹ̀dẹ̀ wa. Àní ṣe kòǹgẹ́ bí, ibi ò ní ṣe kòǹgẹ́ wa. Inú agbára tí kì í pàdé àgbákò, tí kì í ṣe kòǹgẹ́ bí, kọ́lọ́n kó da sínú ayé wa, àtàwa àtọmọ wa, àtàwa Nàìjíríà, àtàwa lókè òkun. Mo wá béèrè fún ẹ̀jẹ̀ ààbò, ẹ̀jẹ̀ ààbò, ẹ̀jẹ̀ ààbò kó máa ṣàn lórí ayé wa, kó máa ṣàn lójú ọ̀run wa, kó máa ṣàn lójú àlá wa, àtàwa àtọmọ wa, àtọkọ àtọmọ kó máa yá mọ́. Ẹ̀jẹ̀ ààbò, ẹ̀jẹ̀ ààbò tí kì í rí ibi tí kì í ṣẹlẹ̀ sí, tí orí wa ní fi gbàbọ̀dè, tí gbogbo ọfà ojú oorun ojú àlá tó ní fi bà wá, ẹ̀jẹ̀ kó máa ṣàn nínú ayé wa. Ẹ̀jẹ̀ Jésù tó nípọn bí àpáta, inú orí pẹpẹ tó pé kò sóhun ìjà kan tó ń ṣe sí wa nínú ọ̀sẹ̀ tuntun tó máa bà wá, ó yá kó máa jò nínú ayé wa, kí inú yẹn kó yí wa ká, kí ẹ̀jẹ̀ kó máa ṣàn nínú ayé wa. Ọ̀sẹ̀ yìí, ọ̀sẹ̀ àánú, ọ̀sẹ̀ ìyanu, ọ̀sẹ̀ ìtùnú ló máa jẹ́ fún wa lórúkọ tí Bàbá àti tọmọ àti tẹ̀mí mọ́. Lórúkọ Jésù ni mo gbàdúrà. Amen, amen, amen. In Jesus' name, fire. A fẹ́ lu ọ̀rọ̀ Ọlọ́run ká tó béèrè ohun tá a fẹ́ lọ́sẹ̀ tuntun. Jẹ́ ká ṣe ọkàn pa gbogbo ala nílò nǹkan tuntun nínú oṣù, nínú ọ̀sẹ̀ tuntun, ní èyí tó kóṣù yìí kó parí. Ọ̀sẹ̀ kan ó kọ ọ̀sẹ̀ kan àtọjọ́ 2 kóṣù yìí parí. Ẹ máa bẹ́ ajá béèrè fún ohun tuntun, ṣùgbọ́n ká tó bẹ́ẹ̀, jẹ́ ká lọ sínú ọ̀rọ̀ Ọlọ́run láti béèrè fún ohun tuntun. Ẹ jẹ́ àwọ̀ ẹni tó bá bá mi kó bá mi wo Isaiah 60 yẹn. Isaiah 60, bóyá lè bá mi ka 1 to 7. Isaiah 60. Bá jẹ́ English, bá jẹ́ Yorùbá, Isaiah 60, 1 to 7. Isirika orika sontorika shema ka orika sontorika shema. Isaiah 60, ẹni tó bá rí kó bá mi yọra ẹ̀ ní mú tí ẹ já kàkà. Ọ̀rọ̀ Ọlọ́run ní agbára wa. Àní nǹkan mìíràn lórí òkè yìí o. Màsíríkà oríkà àti débẹ̀. Isaiah 60.
1 to 7, àbí?
Yes, mommy.
Dìde, tan ìmọ́lẹ̀, nítorí ìmọ́lẹ̀ rẹ dé, ògo Olúwa sì yọ lára rẹ.
Yes. Ara wa.
Lára wa.
Yes.
Nítorí kíyèsí, òkùnkùn bo ayé mọ́lẹ̀ àti òkùnkùn biribiri bo àwọn ènìyàn, ṣùgbọ́n Olúwa yóò yọ lára wa. A ó sì rí ògo rẹ̀ lára wa.
Amen. Amen.
Àwọn kèfèrí yóò wá sí ìmọ́lẹ̀ rẹ̀ àti àwọn ọba sí títàn yíyọ rẹ̀ yíyọ wa.
Ìmọ́lẹ̀
Gbé ojú rẹ sókè yíká kí o sì wò ó, gbogbo wọn sára wọn jọ pọ̀, wọ́n wá sọ́dọ̀ rẹ̀. Àwọn ọmọ rẹ̀ ọkùnrin yóò ti ọ̀nà jíjìn wá, a ó sì tọ́jú àwọn ọmọ rẹ̀ obìnrin ní ẹ̀gbẹ́ rẹ̀. Nígbà náà ni ìwọ ó rí, ojú rẹ ó sì mọ́lẹ̀, ọkàn rẹ yóò sì yí padà, yóò sì di ńlá, nítorí a ó yí ọ̀rọ̀ òkun padà sí ọ. Ipá àwọn kèfèrí yóò wá sọ́dọ̀ rẹ.
Amen.
Ọ̀pọ̀lọpọ̀ ràkúnmí yóò bò ọ́ mọ́lẹ̀. Àwọn ọmọ ràkúnmí Mídíánì òun Éfà, gbogbo wọn ó wá láti Ṣẹ̀bà.
Amen.
Wọn ó mú wúrà àti tùràrí wá, wọn ó fi yìn Olúwa, wọn ó fi ìyìn Olúwa hàn sóde. A ó sa gbogbo ọ̀wọ́ ẹran Kédárì jọ sọ́dọ̀ rẹ̀, àwọn àgbò Lẹ́bánónì Yóò ṣe ìránṣẹ́ fún ọ. Wọn ó gòkè wá sí pẹpẹ mi pẹ̀lú ìtẹ́wọ́gbà, èmi ó sì ṣe ilé ògo mi ní ògo.
Oh, amen. Thank you, mommy.
Okay.
God bless you, ma.
Amen.
Wọ́n ní ká fi Psalm 66 ká fi gbàdúrà, má fi gbàdúrà fúnra nínú ọ̀sẹ̀ yìí. Mo dẹ̀ gbàdúrà pé bá ṣe ń lo ọ̀rọ̀, ó lóun rán ọ̀rọ̀ òun wa lára dá. Bá ṣe ń lo ọ̀rọ̀ yẹn láti fi gbàdúrà, ògo Ọlọ́run lọ́sẹ̀ yìí gangan á bú jáde nínú ayé wa, nínú ayé àmọ́ wa, in the name of Jesus Christ. Tí ògo Ọlọ́run bá ti tàn nínú ayé wa, kò síbi tá a lọ, a lè bá ìjákulẹ̀ pàdé. Tí ògo Ọlọ́run bá bú jáde nínú ayé wa, ìrànlọ́wọ́ tá a lérò á dìde fún wa, á dìde fún àwọn ọmọ wa. Tí ògo Ọlọ́run bá ti tàn nínú ayé wa, kò sẹ́ni tó lè fọwọ́ bo ògo Ọlọ́run nínú ayé wa. A kì í fọwọ́ bo ògo ọjọ́ kọjọ́ máa yọ, a kì í fọwọ́ bo ògo òrùn kórùn má ṣe kí ni kóhùn má ràn. Tí ògo Ọlọ́run bá ti lè tayọ nínú ayé wa, ọ̀run agbára sílé wa lórí. Mo sì gbàdúrà nínú ọ̀sẹ̀ tuntun yìí, mummy, daddy, brother, sister, látọrí mi bẹ̀ lórí àwọn ọmọ mi, ọkọ máa ya máa tọ́ ọmọ ọkọ máa ya ọmọ ẹnìkankan wa, ògo Ọlọ́run á bú jáde nínú ayé wa lọ́sẹ̀ yìí, in the name of Jesus Christ. Ògo Ọlọ́run yẹn tó bá bú jáde nínú ayé wa, wọn ò ní fi ẹ̀tọ́ wa dù wá, wọn ò ní fi ire wa dù wá, ire wa ò ní di àpínlé. Ìsíríkà oríkà ìsúntòríkà ṣémà. Tí ògo Ọlọ́run bá bú jáde nínú ayé wa, àní wà lójú kan, a máa máa tẹ̀síwájú. Kíta ipá a máa máa sáré, a máa fò ní. Ògo Ọlọ́run yẹn la nílò. Ohun tó ògo Ọlọ́run bá bú jáde nínú ayé wa, ohunkóhun tó bá dá ó lè máa ṣe kí ni o, ó máa ṣe rere. Tí ògo Ọlọ́run bá bú jáde nínú ayé wa, àní ṣaláìní ohun tó dára. Tó náà máa lọ síwájú Ọlọ́run wákàtí, a máa lọ gbàdúrà. Olúwa, nínú ọ̀sẹ̀ tuntun yìí, jẹ́ kí ògo rẹ di mímọ̀ nínú ayé mi àtàwọn ọmọ mi. Òun ló sọ ní dìde tan ìmọ́lẹ̀, ògo Ọlọ́run yóò yọ lára wa. Ẹ já sọ fún Ọlọ́run. Olúwa, nínú ọ̀sẹ̀ tuntun, jẹ́ kí ògo rẹ yọ lára mi àti èmi àtàwọn ọmọ mi àti ilé mi, lórí iṣẹ́ mi. Ẹ já gbàdúrà yẹn o. Ọlọ́run ṣe dá mi pé ká lè rí pé gbogbo ala máa rí ọwọ́ Ọlọ́run. Níbi tí ògo Ọlọ́run bá farahàn, òkùnkùn ò lè wọ́ bẹ́ẹ̀ o. Bóyá àgọ́ wa la fẹ́ kó ògo Ọlọ́run kó ti farahàn bẹ́ẹ̀, lórí ọmọ wa, lórí iṣẹ́ wa, lórí ìbùkún wa. Thank God amú ti fóònù ara wa. Ẹ já bẹ̀ sí máa sọ fún Ọlọ́run. Olúwa, nínú ọ̀sẹ̀ tuntun ìlóró ń báyìí, jẹ́ kí ògo rẹ̀ kó bú jáde. Wọ́n fi ẹ̀tọ́ ẹ̀dùn ẹni sọ fún Ọlọ́run, jẹ́ kí ògo rẹ kó bú jáde, kó mọ̀ pé èèyàn Ọlọ́run alààyè ń bẹ nínú ayé mi. Olúwa, jẹ́ kí ògo rẹ kó bú jáde lórí ayé mi, lórí àwọn ọmọ mi, lórí iṣẹ́ mi, kó lè bá mi yàn ọ́ lógo lórí òkè. Ó yẹ ẹja sọ di àdúrà ní orúkọ Jésù. Ọlọ́run májẹ̀mú orí òkè gbógun mi lábẹ́ ọ̀run ṣíṣí, lábẹ́ ọ̀run ṣíṣí tá a wà lọ́lọ́ báyìí. Olúwa, fọlá fún ọ̀rọ̀ rẹ, jẹ́ kí ògo rẹ bú jáde nínú ayé mi, nínú ayé àmọ́ mi, nínú ayé ọmọ kan máa yá mọ́ nínú ọ̀sẹ̀ tuntun yìí. Jẹ́ kí ògo rẹ bú jáde lórí gbogbo ibi tá a ti ń wojú èèyàn Ọlọ́run fún, kí wọ́n lè bá mi yàn ọ́ lógo lórí òkè yìí. Jẹ́ kí ògo rẹ bú jáde. Olúwa, dìde lábẹ́ ọ̀run ṣíṣí. Olúwa, jẹ́ kí ògo rẹ kó bú jáde. Jẹ́ kí ògo rẹ kó yọ lára mi. Jẹ́ kí ògo rẹ kó yọ lára ọmọ mi. Jẹ́ kí ògo rẹ kó yọ lára iṣẹ́ ìránṣẹ́ lórí ayé àwọn ọmọ mi, ọkọ máa yá. Jẹ́ kí ògo rẹ kó yọ jáde. Jẹ́ kó rí ògo rẹ. Jẹ́ kí àwọn ojú gbogbo kó rí ògo rẹ kà nínú iṣẹ́ ìránṣẹ́ yìí. Jẹ́ ojú gbogbo, jẹ́ kó rí ògo rẹ kà pẹ̀lú ṣàṣẹ ìyanu ẹsẹ̀kẹsẹ̀ nínú ayé mi, nínú ayé àwọn mi. Olúwa, jẹ́ kí ojú gbogbo rí ògo rẹ nínú ayé wa. Jẹ́ kí ògo rẹ bú jáde nínú ayé àwọn mi láti gbé àwọn mi lọ síbi gíga tó jọgbọ́n tó yorí mi lọ. Ọmọ kan máa yá mọ́ ní, jẹ́ kí ògo rẹ kó bú jáde níbi tí ayé ti rò pé kò ṣeé ṣe, kán lè rí pé ẹ̀yin Ọlọ́run lẹ̀ ń ṣiṣẹ́ lọ́wọ́lọ́wọ́. Ọlọ́run ògo, Olúwa bú jáde, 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 Olúwa bú jáde. Màkàórí kàṣíntòrí kàṣímà ìsírí kàórí kàsárí kàórí kàṣímà. Ọlọ́run ògo, Olúwa bú jáde kójú lè ti gbogbo àwọn alágbára tó yé mi àtàwọn mi àtìlé mi ká, kán lè mọ̀ pé ẹnìkan ni Ọlọ́run lórí òkè yìí. Olúwa, jẹ́ kí ògo yìí kó bú jáde.
Ọlọ́run ògo tó ọlá, jẹ́ kí ògo yín kó bú jáde níbi bí táyé ti rò wá pé, níbi táyé sọ pé ó ti tọ́ fún wa, níbi táyé sọ pé kò sí ọ̀nà. Olúwa, jẹ́ kí ògo rẹ bú jáde. Olúwa, jẹ́ kí ògo rẹ kó di mímọ̀ ní gbogbo ọ̀nà mi nínú ọ̀sẹ̀ tuntun yìí. Jẹ́ kí ayé bá mi yàn ọ́ lógo. Gbàdúrà yẹn, tí ògo Ọlọ́run bá bú jáde ní gbogbo ohun tó ti rò pé tó ti sọ retí nù, ayọ̀ á jáde kíákíá. Níbi tó rò pé kò sí ọ̀nà, ọ̀nà máa là. Màkàórí kàtúntúrí kàṣímà. Níbi tó ti fún ọ ní ìbànújẹ́, ó máa di ayọ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ tí ògo Ọlọ́run bá bú jáde. Ìsírí kàórí kàṣímà. Gbogbo ohun tá a ti lépa látọjọ́ pẹ́ tó tà á lọ́wọ́, tó ògo Ọlọ́run bá bú jáde nínú ayé wa, ó máa farahàn lẹ́sẹ̀kẹsẹ̀. Olúwa, mo kí lè yàn ọ́ lógo. Olúwa, jẹ́ kí ògo rẹ kó bú jáde nínú ayé mi. Olúwa, nínú ọ̀sẹ̀ yìí, nínú ìdáwọ́lé mi, nínú ìdáwọ́lé àmọ́ mi, nínú ìjáde wa, nínú ìwọlé wa, jẹ́ kó yọrí sí ògo rẹ. Ẹ gbàdúrà. Ìsíríkà oríkà síntúríkà ṣímà. Nínú bísínẹ́sì mi lọ́sẹ̀ yìí, jẹ́ kó yọrí sí ògo rẹ. Màkà oríkà síntúríkà ṣímà. Ìsíríkà oríkà sáríkà oríkà símà. Lọ́sẹ̀ yìí, nínú lẹ́tà ayọ̀ tí mò ń retí lọ́sẹ̀ yìí gangan, jẹ́ kó yọrí sí ògo rẹ. Olúwa, ṣera ẹ́ lógo nínú ọ̀sẹ̀ yìí. Ìsíríkà oríkà símà. Ó fẹ́ lọ ṣe interview ní, sọ fún Ọlọ́run nínú ọ̀sẹ̀ tuntun yìí sẹ́, jẹ́ kí ògo rẹ kó bú jáde níbi tí wọ́n ti fẹ́ lọ ṣe interview, tí wọ́n lọ ṣe test, kó lè mọ̀ pé mo ní ẹ̀yìn Ọlọ́run alààyè. Jẹ́ kí ògo yín bú jáde. Jésù Kristi Olúwa wa. Amen, amen, amen. Jesus name, fire. Ẹ jẹ́ á ti gbàdúrà. Ó ní nítorí kíyèsí, ó ní òkùnkùn bo ayé mọ́lẹ̀ àti òkùnkùn biribiri bo àwọn ènìyàn. Ó ní ṣùgbọ́n Olúwa yóò yọ lára wa, a ó rí ògo Ọlọ́run lára wa. Ẹ gbàdúrà. Ẹ̀yin òkùnkùn wo lẹ dí mi lọ́wọ́ láti tẹ̀síwájú? Ta ló sọ̀rọ̀ èdè òkùnkùn níwájú mi, níwájú àwọn ọmọ mi? Ó ti gbàgbára o. Wàá sọ fún Ọlọ́run pé Olúwa, gbogbo ẹ̀yin tẹ́ dúró gẹ́gẹ́ bí òkùnkùn ní láti nínú ìṣeré mi, ìṣeré ọmọ mi, ẹ ṣagbára nù. Ẹ̀yin alágbára tẹ́ ń yọ ògo àmọ́ mi lẹ́nu, ẹ̀yin alágbára tẹ́ ń yọ ògo mi lẹ́nu, ẹ̀yin alágbára tẹ́ takú ti ògo ìṣeré mi àtàmọ́ mi, ìdáná kó bọ́ lé yín lórí. Iná kó sọ̀kalẹ̀ kó jó irun. Gbogbo irinṣẹ́ pọ̀ lọ́wọ́ wa. A lè rán ásìdì ọ̀dọ́run lé wọn lórí, a lè rán idà lé wọn lórí, a lè rán òkúta lé wọn lórí, pé àpáta ìráyé fọ́rí wọn tútú. Gbogbo ẹnikẹ́ni tó ń dí ògo mi lọ́wọ́, ògo àmọ́ mi lọ́wọ́ láti tàn, tó ń dèèyàn lọ́wọ́ lọ́wọ́ láti gbayìn lórí ayé mi, tó dúró gẹ́gẹ́ bí òkùnkùn, ìdílé ìyá mi náà ti dé, ìdílé bàbá, ìdílé ọkọ ni, ìdáná bọ́lé wọn lórí, àpáta ìráyé fọ́rí wọn tútú. Isis òdọ̀run, Olúwa rọ̀ lé wọn lórí, ó yá jẹ wọ́n run. Katapila ọ̀dọ̀run, Olúwa fọ́ wọn tútú. Ẹ lè bá mi rìnrìnàjò ọ̀sẹ̀ yìí torí pé ògo Ọlọ́run ti bú jáde nínú ayé mi tó ní ẹ ṣagbára nù. Ó yẹ ẹja gbàdúrà ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ẹ̀mí mímọ́, mo pa á láṣẹ ni, mo lo májẹ̀mú ìpè. Gbogbo ẹ̀yin tẹ́ dúró gẹ́gẹ́ bí òkùnkùn, tẹ́ lè yí mi ká, yí àmọ́ mi ká, yí iṣẹ́ ìránṣẹ́ ìka, tẹ́ yí ayé ẹnìkankan wá ká, irọ́ lẹ pa. Ẹ lè bá wa rìn àjò ọ̀sẹ̀ yìí torí pé mímọ́ ti dá sọ́rọ̀ ayé wa. Ẹ̀mọ́ ti ní ká kọlù yín. Gbogbo alágbára ìdílé ìyá, ìdílé bàbá, ìdílé ọkọ, ẹ̀yin ọ̀rẹ́ bí ọ̀tá, ẹ̀yin ọ̀tá bí ọ̀rẹ́, ẹ gbọ́rọ̀ Olúwa. Tẹ́ ẹ bá wa rìn àjò, tẹ́ ẹ bá wa rìn àjò, tẹ́ni kò sáyè kí lè rí Ọlọ́run kó farahàn láti òní lọ, ó yẹ sagbára nù lórí ayé mi, lórí àmọ́ mi, lórí ọmọ ọkọ ọmọ ya mọ́. Mo rán ìdáná lẹ́yìn lórí, ìdáná kó gún yín pa. Màkàórí kẹsí, màkàórí kẹsí mà. Gbogbo ẹni tó jẹ́ pé ìwà láàyè ògo mi ń bí nínú, gbogbo ẹnikẹ́ni tó ń jẹ́ ìwà láàyè ògo àmọ́ mi, ọkọ ọmọ ya mọ́ ń bínú, gbogbo ẹnikẹ́ni tó ní ìwà láàyè iṣẹ́ ìránṣẹ́ orí òkè gbógun mi ó ń bínú, gbogbo ẹnikẹ́ni tó ń bínú sí ẹnìkọ̀ọ̀kan tá à ń bẹ lórí òkè tí Nàìjíríà tó kókó ní, ẹgbọ́rọ̀ Olúwa, idà Ọlọ́run àlàyé ó máa gún yín pa in the name of Jesus Christ. Ìsìríkà oríkà pé idà Ọlọ́run àlàyé ó máa gún yín pa in the mighty name of Jesus Christ. Ìsìríkà oríkà tí oríkà jìmà ká oríkà zintaka esirika oríkà tí àmọ́ tí wọ́n á sì dọ̀dọ̀ ọ̀run lé yín lórí báyìí, ó yá kó máa jẹ́ wọlé in the name of Jesus Christ. Purika sarika oríkà zintorika jima isirika oríkà santa oríkà jima. Gbogbo ẹ̀yin alágbára tẹ́ fẹ́ dí mi lọ́wọ́ láti jẹ́rìí lọ́sẹ̀ yìí, àá irọ́ lẹ pa, ẹ lè bá mi ràjà yé mi. Ẹ̀yin òkùnkùn tẹ́ gbáṣẹ́ ṣe, tẹ́ fẹ́ dí ìlérí Ọlọ́run lọ́wọ́ nínú ọ̀sẹ̀, nínú ayé mi náà yá àmọ́ mi, irọ́ lẹ pa, ìdáná kó gún yín pa in the name of Jesus Christ.
Gbogbo ẹ̀yin tẹ́ ń lọ láti ìlú délùú, gbogbo ẹ̀yin tẹ́ ń fò láti ilé délé, gbogbo ẹ̀yin tẹ́ ń dín tẹ́ takú ti ògo mi, ògo ọmọ mi, ògo ọmọ kọ́ máa yá mọ́. Irọ́ lẹ pa, idà náà kó gún yín pa in the name of Jesus Christ. Gbogbo ẹ̀yin tẹ́ dúró sórí ta àṣeyọrí mi àtàwọn ọmọ mi àti ọmọ ọmọ àti ẹnìkọ̀ọ̀kan lórí òkè yìí. Àwa táwa Nàìjíríà, táwa lókè òkun, ẹ gbọ́rọ̀ Olúwa, idà náà kó máa gún gbogbo ẹ̀yin òkùnkùn yín pa nínú ayé wa in the name of Jesus Christ. Ẹ̀yin òkùnkùn tẹ́ takú ti ayé wa, idà Ọlọ́run kó wọnú ayé yín. Mo tú ásìdì òde ọ̀run lẹ́yìn lórí, kó jẹ yín mọ́lẹ̀. Ásìdì òde ọ̀run kó bọ́ lẹ́yìn lórí, kó jẹ yín run in the name of Jesus Christ. Purika sirika orika santa korika shema kaurika suntu orika shema isirika orika sarika orika suntu orika shema ma orika sima makorika shema makorika sima. Gbogbo ìpinnu òkùnkùn lórí ayé wa nínú ọ̀sẹ̀, ìrọ̀lẹ́ pa, idà náà kó bọ́ lẹ́yìn lórí in the name of Jesus Christ. Amen. Praise the living Jesus. Ẹ jẹ́ ti gbàdúrà ẹsẹ̀. Ẹ̀yin òkùnkùn tẹ́ ti gbáṣẹ́ ṣe lórí ìrìnàjò mi nínú ọ̀sẹ̀ yìí, ẹ lè bá mi rìnàjò ọ̀sẹ̀ yìí. Mo pa á láṣẹ ni, iná kó sọ̀kalẹ̀ kó run yín dànù. Ẹ̀yin ẹ̀mí àìmọ̀ tẹ́ gbáṣẹ́ ṣe lórí ayé mi, lórí ọmọ mi, lórí ìdílé mi, lórí ògo mi tó fẹ́ tọ̀ lọ́sẹ̀, lórí ògo ọmọ mi tó fẹ́ tọ̀ lọ́sẹ̀ yìí, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ṣé ní òde ọ̀run kó bọ́ lé yín lórí. Ẹ̀yin ogun ọ̀run o, ó yẹ dè wọ́n, ẹ lọ sọ sínú adágún iná. Wọn ò ẹ lè bá mi rìnàjò ọ̀sẹ̀ yìí. Ẹ pàṣẹ ni, ọmọ aláṣẹ nìyí. Ẹ̀yin ogun ọ̀run tẹ́ ń ṣe lórí òkè dà, ẹ mú ṣéènì òde ọ̀run, ṣéènì iná, ẹ fi wá gbogbo ẹ̀yin ẹ̀mí àìmọ́ tó takú ti ìṣeré mi, tó takú ti ògo mi àtàwọn mi, tó takú ti ògo iṣẹ́ ìránṣẹ́ nínú ọ̀sẹ̀ tuntun yìí, tẹ́ ní ẹ̀ní jẹ́ kógo akótàn. Ẹ̀yin ogun ọ̀run, ẹ sọ ṣéènì ọ̀run, ẹ sọ sí wọn ayé wọn, ẹ fà wọn lọ sínú adágún iná. Wọn ò gbọ́dọ̀ rágbára láti bá wa ràjọ ọ̀sẹ̀ yìí. Ó yẹ iṣẹ́ àsọdì àdúrà ní orúkọ Jésù, ní agbára jẹ́ Jésù. Ẹ̀mí mímọ́, mo pa láṣẹ, ẹ̀yà áńgẹ́lì tẹ̀ ń ṣẹ́ lórí òkè gbógun mi, ẹ gbọ́rọ̀ Olúwa. Mo rán yín níṣẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí. Mo fẹ́ kẹ́ mú ṣéènì òde ọ̀run, mo fẹ́ kẹ́ lọ sógun mẹ́rin àgbáyé. Tá bá rí orílẹ̀-èdè gbogbo àgbáyé, tá bá rí ẹnikẹ́ni tó ti gbaṣẹ́ ṣe, tó ti ṣiṣẹ́, tó ti gbaṣẹ́ ṣe, tó ti bẹ̀ lọ́wọ́ ẹ̀, tó ti rán lọ́wọ́ ẹ̀, gbogbo ẹ̀mí àìmọ́ tó fẹ́ bá wa rìn àjọ̀sẹ̀ yìí, tó fẹ́ dí ògo wa lọ́wọ́ láti tàn, tó fẹ́ dí ògo mi, ògo àwọn ọmọ ọkọ máa ya mi lọ́wọ́ láti tàn, tó fẹ́ dí ògo iṣẹ́ ìránṣẹ́ yìí lọ́wọ́ láti tàn nínú ọ̀sẹ̀ yìí, ẹ̀yin ogun ọ̀run o, ẹ yẹ mú ṣéènì iná látọrí tẹ̀wá, ẹ máa dè wọ́n. Makauri kasintori kashima isirika ori kasintori kashima makauri kasima. Àwọn ẹ̀mí àìmọ̀ tó ń wọnú ẹranko ni, àwọn ẹ̀mí àìmọ̀ tó ń wọnú igi ni, tó ń wọ àwọn ọ̀rọ̀, gbogbo àwọn ọ̀rọ̀ òdì, gbogbo àwọn ọ̀rọ̀, gbogbo àwọn alágbára òkùnkùn, gbogbo àwọn tó ní tó ti gbaṣẹ́ ṣe lórí ayé mi, lórí àwọn ọmọ mi, lórí ọmọ kọ́ máa ya ọmọ, lórí ẹnìkankan, lórí prayer line tó fẹ́ dí ògo lọ́lọ́ nínú ọ̀sẹ̀ yìí láti tàn, irọ́ lẹ pa. Ẹ lè máa lè bá ìjákulẹ̀ pàdé lọ́sẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ mú wa bá ìjákulẹ̀ pàdé nínú ọ̀sẹ̀ tuntun tó, irọ́ lẹ pa, ẹ lè bá wa ràjà ayé wa. Ẹ̀yin ogun ọ̀run, kí lẹ̀ ń ṣe? Ó yẹ ẹ fi ṣe nínà dè wọ́n, ẹ máa dè wọ́n, ẹ máa sọ wọ́n sínú adágún iná, ẹ máa dè wọ́n, ẹ máa sọ sínú adágún iná. Gbogbo àwọn tó máa ń fi ọ̀rọ̀ dá wa dúró láti gba ire, àwọn tó ń sọ pé ire òtítọ́ sí wa, ẹ̀tọ́ wa òtítọ́ sí wa, màkàórí kẹsìmà, gbogbo ẹ̀má ìmọ̀ tó gbaṣẹ́ ṣe, màkàórí kẹsìmà, tó ń dá wa dúró láti gba lẹ́tà ayọ̀ wa, ẹ̀yin ogun ọ̀run, ó yẹ dè wọ́n, ẹ lọ sọ sínú adágún iná in the mighty name of Jesus Christ. Ọ̀sẹ̀ yìí, ẹ lè bá wa ràjà ayé wa, ẹ ṣagbára nù lórúkọ tí bàbá, lórúkọ tọmọ, lórúkọ tẹ̀mí mọ́. Amen. Ìjà ti gbàdúrà. Amen, amen. Ó jẹ́ já sọ fún Ọlọ́run, gbogbo ohun tó pèrè nínú òkùnkùn nínú àjò mi ọ̀sẹ̀ yìí, ìmọ́lẹ̀ Ọlọ́run alààyè tí ń ṣe Jésù Kristi, ó yẹ mọ́lẹ̀ síbẹ̀. Gbogbo ohun tó jẹ́ òkùnkùn fún mi, tí Ọlọ́run bá tọ ìmọ́lẹ̀ sí, á fi àṣírí ìrìn àjò tẹ́ máa rìn, á fi hàn yín. Olúwa, gbogbo ìrìn àjò mi nínú ọ̀sẹ̀ yìí, ìmọ́lẹ̀ Ọlọ́run alààyè, ó yẹ tọ̀ mọ́lẹ̀. Jésù Kristi tí ń ṣe ìmọ́lẹ̀ Ọlọ́run alààyè, tọ̀ mọ́lẹ̀ gbogbo ìrìn àjò mi lọ́sẹ̀ yìí, tọ̀ mọ́lẹ̀ sínú àjò ọmọ mi, kí ògo yín lè bú jáde nínú ayé mi. Ọlọ́run ìmọ́lẹ̀, tọ̀ mọ́lẹ̀. Ọlọ́run ìmọ́lẹ̀, tọ̀ mọ́lẹ̀ sínú àjò mi, sínú àjò ọmọ mi nínú ọ̀sẹ̀ yìí, sínú àjò ọmọ ọkọ máa yá mọ́. Ọlọ́run ìmọ́lẹ̀, Olúwa, tọ̀ mọ́lẹ̀, tọ̀ mọ́lẹ̀. Jèhófà, tọ̀ mọ́lẹ̀ sínú ayé wa lórúkọ Jésù, tọ̀ mọ́lẹ̀.
Tàn mọ́lẹ̀, Jèhófà, tàn mọ́lẹ̀ sínú ìrìn wa lórúkọ Jésù. Tàn mọ́lẹ̀ ó, tàn mọ́lẹ̀, Jèhófà, tàn mọ́lẹ̀ sínú ayé wa. Èmi ẹja gbàdúrà. Olúwa, tàn mọ́lẹ̀ agbára sí gbogbo ọ̀nà mi nínú ọ̀sẹ̀ yìí, kí ojú gbogbo lè bá mi yàn ọ́ lórí òkè orí. Ẹja gbàdúrà ní orúkọ Jésù, ní agbára jẹ́ Jésù. Ọlọ́run ìmọ́lẹ̀, Ọlọ́run ìmọ́lẹ̀, Ọlọ́run ìmọ́lẹ̀, gbogbo ìrìn àjò wa nínú ọ̀sẹ̀ tuntun, Olúwa, tàn mọ́lẹ̀ sí. Ìrìn àjò iṣẹ́ ìránṣẹ́ nínú ọ̀sẹ̀ tuntun, Olúwa, tàn mọ́lẹ̀ sí. Ìrìn àjò àmọ́ mi, ọmọ kan máa ya ọmọ nínú ọ̀sẹ̀ tuntun, Ọlọ́run ìmọ́lẹ̀, Olúwa, tàn mọ́lẹ̀ sí. Ìrìn àjò ìdílé mi, ìdílé àmọ́ mi nínú ọ̀sẹ̀ tuntun, àwọn tó wà níbi tó wà náà jẹ́, Olúwa, tàn mọ́lẹ̀ sí. Ọlọ́run ìmọ́lẹ̀, kẹ́yìn Ọlọ́run kẹ́ lè gba gbogbo ògo, kí ògo yìí lè bú jáde nínú ayé wa, kan lè mọ̀ pé yí ẹsẹ̀ Ọlọ́run àlàyé ń jọba lórí òkè. Olúwa, tàn mọ́lẹ̀ sí gbogbo ìrìn àjò wa. Olúwa, mo ké pè nírànjẹ́ nìkankan wá tá à ń wá èèyàn Ọlọ́run àlàyé wa lórí òkè Gbógunmi, àwọn táwa Nàìjíríà, táwa lókè òkun. Ọlọ́run ìmọ́lẹ̀, Olúwa, tàn mọ́lẹ̀ sínú àjò wa, kí gbogbo òkùnkùn ayé wa kó lè pòórá lẹ́sẹ̀kẹsẹ̀. Níbi tí ìmọ́lẹ̀ Ọlọ́run bá wà, òkùnkùn kò lè dúró síbẹ̀. Níbi tí ìmọ́lẹ̀ Ọlọ́run bá wà, kò ní sí àtakò rere. Síbi tí ìmọ́lẹ̀ Ọlọ́run bá wà, wọn ò ní jókòó sórí ẹ̀tọ́ wa. Níbi tí ìmọ́lẹ̀ Ọlọ́run bá tàn sínú ayé wa, wọn ò ní fi ẹ̀tọ́ wa dù wá. Ẹ sọ fún Ọlọ́run ìmọ́lẹ̀, fi ìmọ́lẹ̀ bá mi rìn àjò ọ̀sẹ̀ yìí, kí ògo rẹ kó lè bú jáde nínú ayé mi. Fi ìmọ́lẹ̀ bá mi ọmọ mi rìn àjò ọ̀sẹ̀ yìí. Fìmọ́lẹ̀ bá mi rìn àjò lórí business mi, lórí ọjà mi, lórí ohunkóhun tí fẹ́ dáwọ́lé lọ́sẹ̀ yìí, lórí exam tó fẹ́ ṣe lọ́sẹ̀. Ọlọ́run ìmọ́lẹ̀, Olúwa, tàn mọ́lẹ̀ sí. Lórí gbogbo ìgbésẹ̀ rẹ tí mo fẹ́ gbé lọ́sẹ̀, Ọlọ́run, tàn mọ́lẹ̀. Tọ́lọ́run bá tàn mọ́lẹ̀ sí, ẹ rí i pé ohun gbogbo máa yọrí sí rere. Isirika orika zontorika shema makaurika zontorika shema kaurika zontorika shema makaurika zontorika shema. Àní káwọn kèfèrí kó lè rí ìmọ́lẹ̀ rẹ nínú ayé mi, nínú ayé àmọ́ mi, kó máa béèrè pé báà ni mo ṣe ṣe, máa ní Jésù Kristi orí òkè Gbógun mi ni. Ọlọ́run ìmọ́lẹ̀, Olúwa, tàn mọ́lẹ̀, Olúwa, tàn mọ́lẹ̀, Olúwa, tàn mọ́lẹ̀. Ẹ gbàdúrà yẹn. Jésù Kristi ọmọ Ọlọ́run àlà, Olúwa, tàn mọ́lẹ̀ sí gbogbo ọ̀nà mi, kí ògo ẹ̀yọ́ Ọlọ́run kó lè bú jáde nínú ayé mi, kí ògo Ọlọ́run kó lè bú jáde nínú ilé mi, kó lè bú jáde nínú iṣẹ́ ìránṣẹ́ mi, kó lè bú jáde nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa. Ìmọ́lẹ̀ tí ẹnikẹ́ni ò lè dáàbò, kò sẹ́ni tó lè dáàbò ògo ọjọ́ kó máa yọ̀, kò sẹ́ni tó lè dáàbò ògo òrùn kórùn kó máa ràn. Ìmọ́lẹ̀ yìí tó tàn kárí gbogbo àgbáyé, Olúwa, jọ nínú àánú rẹ̀, Olúwa, tàn sí gbogbo ọ̀nà mi àti èmi àtàwọn ọmọ mi àti ilé mi àti iṣẹ́ ìránṣẹ́ ẹnì kọ̀ọ̀kan wa tá à ń bẹ lábẹ́ pírẹ́lẹ̀ àtàtà ìmáwo message yìí, táwa Nàìjíríà, táwa lókè òkun. Olúwa, tàn mọ́lẹ̀ agbára sínú ayé wa lọ́sẹ̀ yìí. Jẹ́ kí ọ̀sẹ̀ yìí kó yọrí sí ayọ̀, kó yọrí sí ẹ̀rí. Ògo ní forúkọ yín, Jésù Kristi Olúwa wa. Amen. Makauri kazunturika shima, kauri kazunturika shima. A ó ti sọ fún Ọlọ́run lẹ́ẹ̀kan sí. Ẹ jẹ́ á gbàdúrà fún àwọn ọmọ wa. Olúwa, ọmọ mi tó wà lọ́nà jíjìn rere, tó wà nítòsí, àtọkùnrin àtobìnrin ni, Olúwa, fi ìmọ́lẹ̀ yí wọn ká, kí òkùnkùn kó má ṣe lágbára lórí ayé wọn nínú ọ̀sẹ̀ tuntun yìí. Olúwa, fi ìmọ́lẹ̀ rẹ̀ yí wọn ká, kí ipá àti ètò òkùnkùn kó má ṣe ráyè nínú ayé wọn. Jẹ́ kí ìmọ́lẹ̀ rẹ jẹ́ agbára fún gbogbo àwọn èso mi nínú ọ̀sẹ̀ tuntun. Ó yẹ jẹ́ sọ di àdúrà ní orúkọ Jésù, ní agbára jẹ́ Jésù. Ọlọ́run ìmọ́lẹ̀, Ọlọ́run ìmọ́lẹ̀, Ọlọ́run ìmọ́lẹ̀, gbogbo àwọn ọmọ mi tó wà lọ́nà jíjìn rere, Olúwa, tàn mọ́lẹ̀ sínú ayé wọn. Ọmọ kan máa yá ọmọ ní, Olúwa, bá mi fi ìmọ́lẹ̀ yí wọn ká, kí ipá ètò òkùnkùn má ṣe lágbára lórí ayé wọn. Gbogbo àwọn ọmọ tó ń wá yẹn Ọlọ́run wá lórí òkè yìí, ẹ̀mí máa àtọmọ wa, àtọkọ wa, àtayé ọmọ ọkọ máa yá ọmọ nínú ọ̀sẹ̀ tuntun yìí, ní èyí tó kù kó ṣe ìparí, Olúwa, tàn mọ́lẹ̀ rẹ̀ yí wa ká. Jẹ́ kí ìmọ́lẹ̀ ààbò rẹ̀ yí wa ká. Jẹ́ kí ìmọ́lẹ̀ agbára rẹ̀ yí wa ká. Ìmọ́lẹ̀ tá à ní ṣe kòǹgẹ́ ibi tí mi ò ní ṣe kòǹgẹ́ wa nínú ọ̀sẹ̀ tuntun, Olúwa, fi yí wa ká. Olúwa, tàn mọ́lẹ̀ yí wa ká. Olúwa, tàn mọ́lẹ̀ yí wa ká. Olúwa, tàn mọ́lẹ̀ yí wa ká. Àní kí ojú gbogbo kó rí ògo rẹ̀ kà nínú ayé wa nínú ọ̀sẹ̀ yìí. Kí ojú gbogbo kó rí ògo rẹ̀ kà nínú ayé wa nínú ọ̀sẹ̀ yìí. Olúwa, tàn mọ́lẹ̀ ìyanu. Ẹ béèrè ìmọ́lẹ̀ ìyanu, ìmọ́lẹ̀ ìyanu, ìmọ́lẹ̀ ìgbéga, ìmọ́lẹ̀ ayọ̀. Olúwa, tàn yí mi ká lọ́sẹ̀ yìí.
Ìmọ́lẹ̀ ìṣerere, ìmọ́lẹ̀ àṣeyọrí. Ẹ gbàdúrà yẹn. Olúwa, tàn yé mi àtàwọn ọmọ mi ká lọ́sẹ̀. Ìmọ́lẹ̀ ayọ̀ tí ń gba lẹ́tà ayọ̀, tí ń ṣe rere, tí ń ṣe kòńgẹ́ rere, tí ń ṣe kòńgẹ́ wa. Olúwa, tàn yí wa ká. Tí ìmọ́lẹ̀ Ọlọ́run bá tàn yí wa ká, gbogbo ibikíbi tá a bá lọ, ó máa yọrí sí rere. Ohunkóhun tá a dáwọ́lé máa yọrí sí rere, torí pé ìmọ́lẹ̀ Ọlọ́run yẹn ń bá wa rìnrìn àjò. Olúwa, fi ìmọ́lẹ̀ rẹ̀ yí mi ká nínú ọ̀sẹ̀ tuntun yìí sẹ́. Gbogbo ìgbésẹ̀ tí màá gbé nínú ọ̀sẹ̀ yìí, Ọlọ́run ìmọ́lẹ̀, tàn mọ́lẹ̀ sí kó lè yọrí sí rere. Gbogbo ìmọ́lẹ̀, gbogbo ìgbésẹ̀ táwọn ọmọ mi máa gbé nínú ọ̀sẹ̀ yìí, Ọlọ́run ìmọ́lẹ̀, Olúwa, tàn mọ́lẹ̀ sí kó lè yọrí sí rere. Ọlọ́run ìmọ́lẹ̀, tàn mọ́lẹ̀ sí gbogbo ọ̀nà mi, kí ayọ̀ mi àtàwọn ọmọ mi kó lè ṣe kí ni o, kó lè kún ní gbogbo ọ̀nà. Màkàórí kẹsàn-án kẹsìmà ìsíríkà orí kẹsàn-án kẹsìmà káórí kẹsàn-án kẹsìmà káórí kẹsàn-án kẹsìmà múrí kẹsìríkà orí kẹsìmà. Jésù Kristi Olúwa wa, amen. A tún fẹ́ béèrè fún Ọlọ́run ìrànlọ́wọ́. Àwọn tọ́lọ̀ máa lò fún wa lọ́sẹ̀, kọ́lọ̀ kó ṣe kí ni o, kó mú pàdé wa. Ó sọ ní 5, ó nígbà náà ni wọ́n ó rí, ojú rẹ yóò mọ́lẹ̀, ọkàn rẹ yóò sì yí padà, yóò di ńlá, nítorí a ó yí ọ òkun padà sí ọ, ipa àwọn kèfèrí yóò wá sọ́dọ̀ rẹ. A ó sọ fún ọ náà, Olúwa, gbogbo àwọn tẹ́ máa lò fún mi láti jẹ́ kí ìmọ́lẹ̀ mi kó tàn, gbogbo àwọn tẹ́ máa lò fún mi láti ràn mí lọ́wọ́, gbogbo àwọn tẹ́ máa lò fún mi láti gbé mi dìde. Ọwọ́ kan lè gbẹ́rù dórí. Mo ṣe bá ń sọ fún wa, a nílò àwọn ìrànlọ́wọ́ kan. Wọ́n ní ipa àwọn kèfèrí yóò ṣe kí ni, yóò wá sọ́dọ̀. Nígbà tó lọ́n sọ fún wa pé àwa ni yóò jọra àwọn kèfèrí. Olúwa, gbogbo àwọn tẹ́ máa lò fún mi fún ìràn olùrànlọ́wọ́ tẹ́ fẹ́ lò fún mi nínú ọ̀sẹ̀ tuntun láti gba ẹ̀tọ́ mi, láti gba ire mi, láti gba ayọ̀ mi àtẹ̀mí àtàwọn mi, Olúwa, gbé wọn dìde fún mi gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ. Olúwa, gbé wọn dìde fún mi, mú mi pàdé wọn, mú mi ṣe kòńgẹ́ wọn, wọnú ayé wọn láti ràn mí lọ́wọ́, láti lè mú májẹ̀mú rẹ̀ ṣẹ nínú ayé mi nínú ọ̀sẹ̀ yìí, kí ògo rẹ̀ kó bú jáde. Ó yẹ kí a sọ di àdúrà ní orúkọ Jésù, ní agbára jẹ́ Jésù ayérayé. Ọlọ́run má jẹ́ gbogbo àwọn tẹ́ máa lò fún mi, tẹ́ máa lò fún àwọn mi, tẹ́ máa lò fún iṣẹ́ ìránṣẹ́ yìí, Olúwa, níbikíbi tó bá wà, Olúwa, lọ wọnú ọkàn wọn. Olúwa, bá wọn sọ̀rọ̀. Olúwa, rán wọn sí mi. Olúwa, rán wọn sí àmọ́ mi, rán wọn sínú iṣẹ́ ìránṣẹ́ yìí. Mú wa pàdé ẹ̀, mú wa ṣe kòńgẹ́. Olùrànlọ́wọ́ aláàánú tí ó fà á lọ́wọ́ sókè, tó mú wa débi ògo wa, tó mú wa débi yàrá ìyanu wa, Olúwa, mú wa pàdé ẹ̀. Ẹni bí ọkàn Ọlọ́run tẹ́ fẹ́ lò fún mi, ẹni tẹ́ ọkàn Ọlọ́run tẹ́ fẹ́ lò fún iṣẹ́ ìránṣẹ́ yìí, ẹni bí ọkàn Ọlọ́run, áńgẹ́lì tẹ́ fẹ́ lò láti mú wa débi ìṣeré wa, Olúwa, mú wa dìde. Olúwa, mú wa pàdé ẹ̀. Olúwa, mú wa ṣe kòńgẹ́. Makauri katsiri kauri katsintori kachima kauri katsima. Áńgẹ́lì tẹ́ fẹ́ lò, olùrànlọ́wọ́ aláàánú olóore tẹ́ máa lò, tó máa bá mi rìn àjò mi, tó máa mú mi débi ìlépa mi, tí gbogbo àwọn ẹ̀sìn ìgbésẹ̀ tí mo fẹ́ gbé lọ́sẹ̀ tó máa yọrí sí rere, Olúwa, mú mi ṣe kòńgẹ́, mú mi pàdé ẹ̀, fi rán mi hàn, fi rán mi hàn, jẹ́ kó rí mi, jẹ́ kí n rí. Olúwa, dìde, ràn mí lọ́wọ́ lórí gbogbo àwọn tẹ́ fẹ́ lò fún mi láti débi gíga nínú ọ̀sẹ̀ yìí gangan gangan. Lẹ́tà ayọ̀ tí mo fẹ́ gbà lọ́sẹ̀, àwọn tẹ́ fẹ́ lò fún mi láti rí gbà, ilé àwọn ohun rere tí mò ń retí látọjọ́ pípẹ́, àwọn tẹ́ fẹ́ lò, olùrànlọ́wọ́ tẹ́ fẹ́ lò fún mi, Olúwa, gbé wọn dìde fún mi. Àwọn tó yẹ pé Ọlọ́run ló gbé wọn dìde, wọn ní sọ pé ọpẹ́lọpẹ́ mi. Tó bá tẹ̀ ń dúpẹ́ lọ́wọ́ wọn, wọ́n máa nínú dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àwọn Olúwa, mú mi pàdé wọn, mú mi ṣe kòńgẹ́ wọn, fà mí lé wọn lọ́wọ́, fà ọmọ mi lé wọn lọ́wọ́. Ó yẹ máa gbàdúrà yẹn. Mikaori kasirika makaori kasunturika esarika orika sima isirika orika sunturika shima mikaori kasunturika shima makaorika. Àwọn aláàánú olóró iṣẹ́ ìránṣẹ́ ìdá, Olúwa, gbé wa dìde látòrí ìtẹ́ wa. Àwọn aláàánú olóró, àwọn ọmọ mi, ọmọ ọmọ kọ́ máa ya mọ́, Olúwa, mú wa ṣe kòńgẹ́, Olúwa, mú wa pàdé ẹ̀. Àwọn aláàánú olùrànlọ́wọ́ tẹ máa lò fún àwọn ọmọ mi láti gba lẹ́tà ayọ̀ wọn, láti débi gíga, Olúwa, mú wọn pàdé ẹ̀, mú wọn ṣe kòńgẹ́. Makaori kàtúntòrí kàṣẹ́mà kaori kàtúntòrí kàṣẹ́mà ìsírí kaori kàtúntòrí kàṣẹ́mà kaori kàṣẹ́mà. Níbo ni àwọn olóore aláàánú olùrànlọ́wọ́ àwọn mi wà? Olúwa, gbé wọn dìde fún mi. Òun wá ọkọ ní, sọ fún ọ ẹni bí ọkàn mi, ẹni bí ọkàn àwọn ọmọ mi, Bóyá ọmọ ẹ náà wọkọ náà wáyà, gbàdúrà. Olúwa, láàánú olóore tó máa jọ pàdé tí ọ̀rọ̀ máa di ayọ̀, Olúwa mú pàdé àwọn ọmọ mi. Màkàórí kẹsìntà ìsíríkà oríkà sèǹtò oríkà ṣèmà màóríkà síríkà oríkà sèǹtò oríkà ṣèmà màóríkà sáríkà màkàóríkà sàǹtà oríkà ṣèmà káóríkà sèǹtò oríkà ṣèmà màóríkà sáríkà oríkà sèǹtò oríkà ṣèmà káóríkà sèǹtò oríkà ṣèmà. Dìde fúnra lọ́wọ́ wa ò bàbá, dìde fúnra lọ́wọ́ mi ò bàbá. Nínú mi bá dùn, màá lè ráyè sìn ọ́. Dìde fúnra lọ́wọ́ mi ò bàbá. Sọ fún Ọlọ́run, Olúwa, dìde fúnra lọ́wọ́ mi, kí inú mi dùn, kí n lè ráyè sìn ọ́ tọkàntọkàn. Olúwa, dìde fúnra lọ́wọ́ mi, dìde, gbérànlọ́wọ́ dìde fún mi níbi tí mi ò lérò. Gbérànlọ́wọ́ dìde fún àwọn ọmọ mi. Mi ò fẹ́ ojú kan mọ́. Màkàórí kẹsìmà, mo fẹ́ sáré. Gbérànlọ́wọ́ dìde fún èmi àtọmọ mi, kí gbogbo àwọn rere tí mò ń fẹ́ kó lè tẹ̀ mí lọ́wọ́ pẹ̀lú àṣẹ ìrọ̀rùn. Màkàórí kẹsìndà èsàríkà orí kẹsìndà orí kẹsìmà màórí kẹsìríkà orí kẹsìndà orí kẹsìmà káórí kẹsìndà orí kẹsìmà màkàórí kẹsìndà orí kẹsìmà. Olúwa, gbé aláàánú dìde, gbé aláàánú dìde fún mi ò bàbá, gbé aláàánú dìde fún mi ò bàbá. Kí n wo wájú, kí n rán lóore, kí n wẹ̀yìn wò, kí n rán lóore, àtọ̀tún àtòsì o, kí n bọ́ lóore pàdé. Gbáláàánú dìde fún mi o. Ẹ kọrin yẹn. Gbáláàánú dìde fún mi o bàbá, tọmọtọmọ, tilétilé mi. Gbáláàánú dìde fún wa o. Àwọn wájú kàrán lóore, káwẹ̀yìn wò, kàrán lóore, àtọ̀tún àtòsì, kábọ́ lóore pàdé. Gbáláàánú dìde sí wa o bàbá. Ẹ já fi sọ́ di àdúrà. Ṣe rí níbi iṣẹ́ wa, a nílò aláàánú. Táwọn kan ní kò sọ́nà, aláàánú yẹn àtakú pé ọ̀nà lélẹ́yìí. Lẹ́tà ayọ̀ tá à ń retí yẹn, a nílò aláàánú láti lọ gbé fáìlì yẹn níbi tó wà, láti ní yes, ìrètí tọ́ sí. Lẹ́tà promotion yẹn, a nílò aláàánú láti fi àánú wá wa rí. Lórí ọjà wa, a nílò aláàánú. Ní gbogbo ọ̀nà wa, a nílò aláàánú. Àwọn ọmọ wa pàápàá nílò aláàánú. Olùrànlọ́wọ́ látòrí ìtẹ́ wa ni. Olúwa, gbé aláàánú dìde sí mi nínú ọ̀sẹ̀ iṣẹ́, kí ògo rẹ kó lè bú jáde, kí lè yìn ọ́. Gbé aláàánú dìde fún mi, jẹ́ kí n rí wo wájú mi, jẹ́ kí n rá láàánú. Tí bá wẹ̀yìn wò, jẹ́ kí n rá láàánú. Àtọ̀tún àtòsì mi, jẹ́ kí n bá láàánú pàdé nínú ọ̀sẹ̀ tuntun yìí. Ó yẹ ẹja sọ di àdúrà ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú, nínú ọ̀sẹ̀ tuntun yìí, Olúwa, gbé aláàánú dìde fún mi, àtẹ̀mí àtàwọn ọmọ mi àtọmọ kan máa ya mọ́. Olúwa, kí n wo wájú mi, kí n rí ẹ̀yìn olóore, kí n wẹ̀yìn mi, kí n bá ẹ̀yìn aláàánú pàdé. Gbé aláàánú dìde fún èmi àtàwọn ọmọ mi nínú ọ̀sẹ̀ tuntun yìí. Gbé aláàánú dìde fún mi, gbé olóore dìde fún mi, gbé olùrànlọ́wọ́ dìde fún mi, gbé olóore dìde fún iṣẹ́ ìránṣẹ́ nínú ọ̀sẹ̀ yìí. Jẹ́ kí àánú yín kó fọ̀ nínú iṣẹ́ ìránṣẹ́ nínú ọ̀sẹ̀ yìí. Màkàórí kẹsìntúrí kẹsìmà múrí kẹsìríkà orí kẹsàntàkà pàkàórí kẹsìntúrí kẹsìmà. Mi ò fẹ́ ìjákulẹ̀ mọ́, àwọn ọmọ mi ò fẹ́ ìjákulẹ̀ mọ́, ẹnìkọ̀ọ̀kan lórí òkè ò fẹ́ ìjákulẹ̀ mọ́. Olùrànlọ́wọ́ aláàánú tá à ní bá ìjákulẹ̀ pàdé mọ́, Olúwa, gbé dìde fún wa, gbé dìde fún àmọ́ wa, gbé dìde fún ilé wa, gbé dìde fún iṣẹ́ yìí, gbé dìde fún iṣẹ́ ìránṣẹ́ yìí. A nílò aláàánú, a nílò olóore. Yes, tí Ọlọ́run ti gbé dìde látòrí ìtẹ́ wa, Olúwa mú wa ṣe kòǹgẹ́. Ìsìnrìkà oríkà sí mà. Ẹ máa sọ fún Ọlọ́run, gbogbo ohun rere tí mo nílò lọ́sẹ̀ yìí, aláàánú olóore tọ́lọ́run gbé dìde fún mi, ẹ ṣàwárí ẹ̀ fún mi. Ṣé lẹ́tà ayọ̀ ló fẹ́ ni? Ṣé ọkọ ni? Ṣé ọmọ ni? Àlàáfíà ni? Ìrànlọ́wọ́ ni? Ẹ sọ fún Ọlọ́run, aláàánú olóore tọ́lọ́run ti yàn tì mí, ohun báyìí ni mo nílò lọ́sẹ̀, ẹ ṣàwárí ẹ̀ fún mi. Ẹ bẹ̀rẹ̀ máa sọ fún Ọlọ́run tẹ nílò lọ́sẹ̀ yìí. Ẹ bẹ̀rẹ̀ máa sọ fún Ọlọ́run àwọn ìgbésẹ̀ tuntun tẹ fẹ́ lọ́sẹ̀ yìí. Ẹ bẹ̀rẹ̀ máa sọ fún aláàánú olóore, gbogbo bí tí rèmi há sí, ẹ wọ bẹ̀ lọ, ẹ lọ wá jáde fún mi. Ibi tí ràmọ́ mi wá sí, ẹ wọ bẹ̀ lọ, ẹ lọ wá jáde. Olóore aláàánú tọ́lọ́run fẹ́ lò fún mi, ẹ dìde fún àánú fún mi lọ́sẹ̀ tuntun. Mò ń retí àánú, mò ń retí ìrànlọ́wọ́. Ó yẹ dìde, ẹ fi àánú wá mi rí lọ́sẹ̀ yìí. Àánú tí kì í bá ìjákulẹ̀ pàdé, Olúwa, ṣàwárí ẹ̀, ẹ fi wá mi rí lọ́sẹ̀ yìí. Màkàórí kẹsìntà ìsíríkà orí kẹsìntà orí kẹsìmà Mikauri kasunturika shima kauri kasunturika shima kauri kasanta korika shima kauri kasunturika shima isirika orika sima. Olúwa, kí ògo rẹ kó lè bú jáde nínú ayé mi lọ́sẹ̀ yìí. Aláàánú tẹ fẹ́ lò fún mi, ó yẹ gbé dìde lórí ohun báyìí. Bí aláàánú yẹn ṣe ń dìde fún mi, kó ṣàwárí ohun báyìí fún mi. Mo fẹ́ ká ògo yìí kó lè bú jáde nínú ayé mi lọ́sẹ̀ yìí, káwọn èèyàn lè mọ̀ pé ènìyàn Ọlọ́run. Ó yẹ gbàdúrà. Ohun tẹ́ ti ń lépa látọjọ́ pẹ́, ẹ sọ fún aláàánú yẹn pé kó lọ wá jáde fún yín. Ọlọ́run fẹ́ gba ògo lórí ayé mi lọ́sẹ̀. Ẹ máa ṣẹ̀dọ̀ ọkàn yín fún Ọlọ́run. Sọ fún, sọ fún. Isirika orika makaurika sema makaurika sunturika shema isirika orika santa korika barika sunturika shema kaurika sema. Ọlọ́run olóore ọ̀fẹ́, aláàánú tẹ́ ti yàn pẹ̀lú àwọn ọmọ mi àti iṣẹ́ ìránṣẹ́ mi, Olúwa, bá wọn gbé wọn dìde, jẹ́ kó dìde fún àánú fún àwọn ọmọ mi. Gbogbo bí tẹ́ sọ àwọn ọmọ mi tẹ́tọ́ mi wá sí, lẹ́tà yọ mi, lẹ́tà yọ ọmọ mi wá. Ẹ̀yin aláàánú tọ́lọ́ gbé dìde, ẹ̀yin olùrànlọ́wọ́ tọ́lọ́ gbé dìde, ẹ ṣàwárí ẹ̀. Màkàórí kàtí kàṣẹ́mà, ẹ máa fi lé mi àtàwọn ọmọ mi àtọkọ máa yà mọ́ mi lọ́wọ́. Màkàórí kàtí kàṣẹ́mà, lẹ́tà yẹn kọ́kọ́ wà lórí òkè gbogbo mi. Ọlọ́run aláàánú olùrànlọ́wọ́, ẹ ṣàwárí, ẹ máa fi lé wa lọ́wọ́. Gbogbo ohun tá a ṣàlàyé kò ní tá à ń béèrè lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí, Ọlọ́run rí òkè gbógun mi, Olú, ẹ máa fi lé wa lọ́wọ́. Màkàórí kàtírí kàórí kàtírí kàjẹ́ màkàórí kàtírí kàjẹ́ mà gbàrà tọrọ fẹ́ tí mo nílò àti ṣọ̀rọ̀ Olúwa yọ̀ǹda fún mi. Màkàórí kàtírí kàjẹ́ mà ìsírí kàórí kàtírí màkàórí kàtírí mà. Ẹ̀mí mọ́ tẹ́tí gún wá sáàrin wa bá ṣe ń béèrè báyìí, Olú, ẹ máa fi lé wa lọ́wọ́. Màkàórí kàtírí kàjẹ́ mà ìsírí kàórí kàtírí màkàórí kàtírí mà. Ẹ sọ fún Ọlọ́run nínú ọ̀sẹ̀, Olúwa tù mí lára. Ìsírí kàórí kàtírí kàjẹ́ mà, nínú ọ̀sẹ̀ tuntun, Olúwa tù mí lára, ṣó báyìí fún mi sẹ́ẹ̀. Mo fẹ́ yìn ọ́ lógo, mo fẹ́ gbégbá ọpẹ́, mo fẹ́ fi ògo àtọ́lá fún yín. Olúwa, ṣó báyìí fún àwọn ọmọ mi. Ìsíríkà oríkà tí ń toríkà jìmà, nínú ọ̀sẹ̀ tuntun, Olúwa sọ̀rọ̀ mi dayọ̀. Olúwa sẹ́kún mi dẹ̀rí. Màkàóríkà tí ń toríkà jìmà káóríkà zìmà, sọ ìbànújẹ́ mi di adùn lọ́sẹ̀ tuntun yìí. Màkàóríkà tí ń toríkà jìmà ká ẹ béèrè. Màkàóríkà tí ń tàkà ìsíríkà oríkà zìmà, ohun tí mo ti lépa látọjọ́ pẹ́ lọ́sẹ̀ gangan, Olúwa ṣe fún mi. Ìsíríkà oríkà zìmà, lẹ́tà iṣẹ́ tuntun ló fẹ́ ni, sọ fún Ọlọ́run. Olúwa, gba iṣẹ́ orí lọ́wọ́ mi, fún mi ní lẹ́tà iṣẹ́ tuntun lọ́sẹ̀ yìí. Fún mi mú gba iṣẹ́ egungun lọ́wọ́ mi, fún mi ní iṣẹ́ ẹran lọ́sẹ̀ yìí. Ìsíríkà oríkà sáríkà oríkà zuntoríkà jìmàkà pàkóríkà síríkà oríkà. Má bèrè ohun tó fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Màkàoríkà ṣìmà ìsíríkà oríkà zuntoríkà ṣìmà màkàoríkà zuntoríkà ṣìmà. Nínú ọ̀sẹ̀ tuntun, gbogbo bí sẹ́tọ̀ mi há sí, tìrẹ mi há sí, táwọn ọmọ mi há sí, Olúwa wọ bẹ̀ lọ gbà jáde fún mi. Ìsíríkà oríkà símà, ta ló jókòó sága ẹ̀rọ ọ̀rọ̀ mi, àga àtúrà mi? Ẹ̀mí mọ́ yí dànù tí wọ́n dànù, gbága àtúrà àti rọrùn mi àtàwọn ọmọ mi fún mi lọ́sẹ̀. Gbàdúrà yẹn. Ìsíríkà oríkà zuntoríkà ṣìmà káoríkà zuntoríkà ṣìmà makaurika sirika orika santa korika barika zuntorika shema makaurika zuntorika shema makaurika zima makaurika zima makurika shema. Nínú ọ̀sẹ̀ tuntun yìí, ire mi sáré wá, ìrànlọ́wọ́ mi má ṣe falẹ̀. Makaurika zima, ẹ̀tọ́ mi sáré wá, ìrànlọ́wọ́ má ṣe falẹ̀ nínú ọ̀sẹ̀ tuntun yìí. Ẹ gbàdúrà ẹ. Makaurika zima, ẹ béèrè ẹ̀dùn ọkàn yín fún Ọlọ́run. Makaurika zima, ẹ sọ fún Ọlọ́run, Olúwa, mi ò fẹ́ àìsàn nínú ọ̀sẹ̀ yìí o. Àìsàn gbọ́dọ̀ bá mi ràjọ ọ̀sẹ̀ yìí. Màkàórí kẹsìntù, àlàáfíà, Olúwa fi dípò alẹ́, Olúwa fi dípò àìsàn fún mi. Ìsíríkà oríkà símà, obìnrin ẹni tí bá lè fọkàn ìṣẹ́ tí aṣọ ara mi á dá ẹ náà fọkàn ìṣẹ́ tí aṣọ Jésù Kristi ó ti gún wá sáàrin wa. Màkàórí kẹsìntù oríkà símà, Olúwa, mo fẹ́ kí ògo rẹ yọ lára mi lọ́sẹ̀ yìí, fún mi ní àlàáfíà pípé. Olúwa, mo fẹ́ kí ògo rẹ yọ lára ọmọ mi lọ́sẹ̀ yìí, jẹ́ kí n gbọ́ròyìn ayọ̀ lórí àmọ́ mi. Olúwa, mo fẹ́ kí ògo rẹ kó yọ jáde nínú lẹ́tà tí mo ti retí látọjọ́ pẹ́. Olúwa, jọ̀ọ́ tẹ̀ mí lọ́wọ́. Olúwa, mo fẹ́ kí ògo rẹ kó bú jáde nínú ayé mi, lẹ́tà iṣẹ́ rẹ, Olúwa, fi lé mi lọ́wọ́. Ó yẹ máa gbàdúrà. Olúwa, mo fẹ́ kí ògo rẹ kó bú jáde nínú ayé mi. Ẹran áńgẹ́lì tó máa fún mi lọ́mọ tí mò ń retí táyọ̀ máa fi kó ẹran sínú ayé mi. Olúwa, mo fẹ́ kí ògo rẹ kó bú jáde nínú ayé gbogbo tí mo ti làkàkà tó mi ò tẹ́. Olúwa, jẹ́ kó mi kó tẹ̀ lọ́sẹ̀ tuntun yìí. Mísírìkà oríkà símà ìsíríkà oríkà símà. Olúwa, mo fẹ́ kí ògo rẹ kó bú jáde nínú ayé gbogbo ẹ̀tọ́ mi tó ń bẹ níbi ìkọ̀kọ̀. Olúwa, gbà jáde fún mi.
Kí gbogbo ojú lè rí pé ẹ̀yin Ọlọ́run bẹ lórí òkè yìí. Olúwa, mo fẹ́ kí ògo rẹ kó bú jáde nínú ìdílé àmọ́ mi. Ẹ tún ìdílé àmọ́ mi ṣe, jẹ́ kí ayọ̀ mi kó kún. Makaori kasiri kaori kazima isiri kaori kazontori kashima kaori kazima kaori kazima. Ẹ máa béèrè lọ, Olúwa, gbóhun tí mo ti gbà lọ́wọ́ lọ́ba, ẹ̀jẹ̀ Jésù ó yá máa ṣàn lórí ẹ̀. Ẹ̀jẹ̀ Jésù máa ṣàn, máa ṣàn, kó di ẹ̀rí kí wọ́n gbégbá ọpẹ́. Bẹ́ẹ̀ ni ó rí, àṣẹ ọ̀run ti gùn lórúkọ ti Bàbá àti tọmọ àti tẹ̀mí mọ́. Ní orúkọ Jésù Kristi Násárẹ́tì mo gbàdúrà. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Bàbá, ní orúkọ Jésù. Bàbá, ní orúkọ Jésù. Bàbá, ní orúkọ Jésù. Ayérayé Ọlọ́run tó ń gbàdúrà, Ọlọ́run ìtọ́ni àpògbéǹga o, torí pé ẹnìkan ni Ọlọ́run, kò sẹ́ni tó lè ṣèyí. Ògo ní forúkọ yín. Mo fi ayé ẹnìkọ̀ọ̀kan wa lé yín lọ́wọ́. Gbogbo òkùnkùn tó yí wa ká, tó ń jẹ́ ká máa bá ìjákulẹ̀ pàdé lóríta àṣeyọrí, ẹ gbọ́rọ̀ Olúwa, ó yẹ pòórá nínú ayé wa in the name of Jesus Christ. Gbogbo ẹ̀yin ẹ̀ má mọ̀ tẹ́ ń ba ohun rere jẹ́ nínú ayé wa lọ́sẹ̀ẹ̀sẹ̀, ẹ lè bá wa rìn àjò ọ̀sẹ̀ yìí. Ẹ̀yin ogun ọ̀tá iṣẹ́ ìránṣẹ́ pẹ̀lú alórí òkè gbógun mi dà, ó yẹ mú ṣẹ́ níná òdi ọ̀run, ó yẹ máa dè wọ́n. Ìdílé ìyá wa náà wà, ìdílé bàbá, ìdílé ọkọ, àyíká àtàgbè, àwọn ọ̀rẹ́ ní àwọn ojúlùmọ̀ tá rò pé èèyàn tó pọ̀ ta ni, ó yẹ dè wọ́n, wọn ò gbọ́dọ̀ bá wa rìn àjò ọ̀sẹ̀ yìí. Ó yẹ máa sọ sínú adágún náà. Àwọn tó ń bá wa lọ síbi rere tó jẹ́ ká máa bá ìjákulẹ̀ pàdé, ẹ̀yin ogun ọ̀run, ẹ fi iṣẹ́ níná dè wọ́n, ẹ wọ́ wọn lọ sádágún náà in the name of Jesus Christ. Jésù Kristi mọ́lẹ̀, ó mọ́lẹ̀ sí gbogbo òkùnkùn wa nínú ọ̀sẹ̀ yìí in the name of Jesus Christ. Nínú ọ̀sẹ̀ tuntun, ilẹ̀kùn àánú àti bàtà sí ìyanu, Olúwa kó ṣí lé wa lórí, kó ṣí lórí ọmọ wa àtọkọ wa nínú ọ̀sẹ̀ tuntun yìí in the name of Jesus Christ. Mo pa á láṣẹ ni, nínú ọ̀sẹ̀ tuntun, ògo Ọlọ́run kó yọ jáde nínú ayé wa. Ògo Ọlọ́run kó bú jáde nínú ayé wa, nínú ayé àmọ́ wa, nínú ayé ọkọ ọmọ, ayé àmọ́, ògo Ọlọ́run kó bú jáde. Mo dúró, mi ò dá dúró, mo fèyí àgbélébù, mo sọ̀rọ̀ jáde láti inú wọn lọ, torí pé a ti kọ́ pé gbogbo agbára láyé àti lọ́run láti fi fún mi. Mo lo májẹ̀mú ìpè, mo sọ tẹ́lẹ̀ sínú ayé ẹnìkọ̀ọ̀kan wa nínú ọ̀sẹ̀ tuntun, ògo Ọlọ́run kó bú jáde nínú ayé wa, lórí ọmọ wa, lórí ọkọ, lórí aya, lórí iṣẹ́ ìránṣẹ́ wa. Ògo Ọlọ́run kó bú jáde nínú ayé wa. Ilẹ̀kùn àánú kó ṣí fún wa, ilẹ̀kùn ìtura kó ṣí fún wa, ilẹ̀kùn ìwòsàn kó ṣí fún wa, ilẹ̀kùn ìgbéga kó ṣí fún wa, ilẹ̀kùn ọmọ tuntun kó ṣí fún wa. Màkàórí kàtẹ́ńtà kàórí kàtẹ́ńtà kàórí kàṣímà màkàórí kàtẹ́ńtà. Ilẹ̀kùn lẹ́tà ayọ̀, lẹ́tà iṣẹ́ rere lọ́sẹ̀ ìgọ́gọ́, Olúwa kó fi lé wa lọ́wọ́ in the name of Jesus Christ. Mo gbàdúrà, mummy, daddy, gbogbo ohun tá a ti béèrè ní kẹ́lẹ́kẹ́lẹ́ ọkàn wa, àṣẹ ọ̀run kó gùn in the name of Jesus Christ. Àdúrà wa kó gbà, bá ṣe wí gẹ́lẹ́ sí rere kó tẹ̀ wá lọ́wọ́ in the name of Jesus Christ. Nínú ọ̀sẹ̀ tuntun yìí, agbára Ọlọ́run, oore ọ̀fẹ́ Ọlọ́run kó darapọ̀ mọ́ wa. Àárín láàrin ìyè, àní ṣe kò ń gẹ́ bí ibi ò ní ṣe kò ń gẹ́ wa in the name of Jesus Christ. Ó jáde kò wọlé tọmọtọmọ kò ní jẹ́ tiwa. Nínú ọ̀sẹ̀ tuntun yìí, àní sọmọnù, àní sọkọnù, àní sáyànù, àwa náà ò ní sọnù. Ogun gbàmígbàmí kò ní jẹ́ tiwa. Ogun àkàmọ́rìfẹ́ jọlẹ̀ kò ní yálé wa. Ọlọ́run àlàáfíà, Ọlọ́run ààbò kó dáàbò bò wá tọmọtọmọ, tilétilé wa. Bẹ́ẹ̀ ni ó rí. Bí a ṣe wí létí Ọlọ́run, bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni kò ṣe nínú ayé wa. Màúríkà síríkà oríkà tí ń toríkà ṣémà ìsíríkà oríkà tí ń toríkà ṣémà káoríkà tí ń toríkà ṣémà ìsíríkà oríkà tí ń toríkà ṣémà. Ó ti dára fún wa, ọ̀rọ̀ wa ti dayọ̀, ọkàn wa ti balẹ̀, ògo Ọlọ́run ti bú jáde nínú ayé wa. Aláàánú, olóró, olùrànlọ́wọ́, Olúwa ti gbé dìde fún wa. Níbi gbogbo tá a bá fẹsẹ̀ wá dé lọ́sẹ̀ yìí, ire ló máa já sí fún wa. Olóhunkóhun tá a bá ti gbẹ̀tẹ̀, ohunkóhun tá a bá, ibikíbi tá a bá fẹsẹ̀ ẹsẹ̀ wa tẹ̀, yóò já sí ayọ̀. Ọ̀sẹ̀ yìí, ọ̀sẹ̀ ayọ̀ ní fún wa lórúkọ tí Bàbá, lórúkọ tí Ọmọ, lórúkọ tẹ̀mí mọ́. Ẹ̀jẹ̀ Jésù kó máa ṣàn lórí wa, ẹ̀jẹ̀ Jésù kó máa ṣàn lórí àmọ́ wa, ẹ̀jẹ̀ Jésù kó máa ṣàn lórí ẹbí wa. Bẹ́ẹ̀ ni ó sì rí ní orúkọ tí Bàbá àti tọmọ àti tẹ̀mí mọ́. Ní orúkọ Jésù Kristi Násárẹ́tì ni mo gbàdúrà. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Amen, amen, amen. In Jesus' name, fire. God bless you, ma. God bless you, sir. Àdúrà wa ti gbà. Ọ̀sẹ̀ yìí, ẹ má jà bínú, ẹ má jà já. Ilé ológo ni èrè onígbàgbọ́. Mo sì gbàdúrà pẹ̀lú àmú adébẹ̀ nígbà tí Jésù máa dé, èmi àtẹ̀yin ànídẹ́ni ìtanù lórúkọ Jésù. Amen.
Ẹ jẹ́ á yọ kúrò nínú mute ká ṣe oore ọ̀fẹ́ papọ̀. Ẹ jẹ́ á ṣe oore ọ̀fẹ́ ní ṣọ̀kan, oore ọ̀fẹ́, oore ọ̀fẹ́ Jésù Kristi
Oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa,
Ọlọ́run ìdàpọ̀ tẹ̀mí mọ́ ìṣẹ̀lẹ̀ bí àti bá wa gbé kó ṣe gbogbo wa kó pa aláyà tọkàn ọkàn tó sì nílé Olúwa nítòótọ́ ìrà àtàánú yóò máa wà lẹ́yìn ní ọjọ́ ayé wa gbogbo láti Olúwa láyà láéláé.
àwọn òde mímọ́ láti láti ìsinsìnyí àti láéláé.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Akọ́mọ̀nà wa, èmi àtàwọn ọmọ àti ilé mi àti Ọlọ́run nínú ọ̀sẹ̀ tuntun yìí, a wà níwájú Ọlọ́run.
I and my family
A dẹ̀ ṣe ń wá Ọlọ́run lọ́sàn-án àti lóru, Ọlọ́run di rírí fún wa. Ó fún wa ní ìsinmi káàkiri, ó ń kọ́ wa ní ìgbésẹ̀ tá a máa gbé, a sì ń ṣe rere. Nínú ọ̀sẹ̀ tuntun, èmi àtàwọn ọmọ àti ilé mi àti Ọlọ́run a wà níwájú Ọlọ́run.
I and my family will stand
Bá ṣe ń wá Ọlọ́run lọ́sàn-án àti lóru, Ọlọ́run di rírí fún wa. Ó sì fún wa ní ìsinmi káàkiri, ó ń kọ́ wa ní ìgbésẹ̀ tá a máa gbé, a sì ń ṣe rere.
He will teach us and we shall prosper.
Èmi àti àwọn ọmọ àti ilé mi, a wà níwájú Ọlọ́run àti ìjọ Ọlọ́run.
I and my family will stand before the Lord this year.
À ń wá Ọlọ́run lọ́sàn-án àti lóru, Ọlọ́run di rírí fún wa.
And we find him.
Ó sì fún wa ní ìsinmi káàkiri.
He will give us rest on every side.
Ó fún wa ní ìgbésẹ̀ tá a máa gbé, a sì ṣe rere.
And will teach us and we
Amen, amen, amen. Ẹ̀mí mọ́ ẹni bá ṣe wí létí ilẹ̀ ó ṣe. Bá ṣe kọ̀ fún ọ̀rọ̀ ẹ létí ẹ̀yìn Ọlọ́run, Olúwa ṣe ju bẹ́ẹ̀ lọ jọgbọ́n àtòyè Olúwa lọ lọ́sẹ̀ yìí. Olúwa fi àṣẹ sí. Bá ṣe ń wá yín, jẹ́ kí ẹ di rírí fún wa. Ẹ fún wa ní ìsinmi ní gbogbo ọ̀nà wa. Ìgbésẹ̀ àlùyọ wa, Olúwa ẹ kọ́ wa. Láti òní lọ, ń wá ṣe rere tọmọtọmọ tilétilé wa ní orúkọ tí Bàbá àti tọmọ àti tọmọ ní orúkọ Jésù Kristi Násárẹ́tì ni mo gbàdúrà. Àmín. Àmín.
Àmín lórúkọ Jésù.
Praise God. Àwọn ìpàdé pọ̀ lọ́sẹ̀ yìí o. Wá lọ ká lọ gba ire wa. In the name of Jesus Christ. Hallelujah méje o. Praise God. Hallelujah. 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 Ẹ jẹ́ á pàtẹ́wọ́ fún ọba àwọn ọba. Ṣe ṣe o, ṣe ṣe ohun ìyanu náà ayé wa.